Kejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ẹ jẹ́ kí a máa kí n pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ kú ti mọ̀ pé ìfẹ́ wa náà lẹ ní tẹ́ fi ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ǹjẹ́ ká máa sọ fún yín pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, gẹ́gẹ́ bí ìṣe wa, ojúmọ́ kan ètò kan, àti pé gbogbo àwọn nǹkan tí ẹ rán wa tẹ́ ní ká bá yín wá jáde, gbogbo ẹ̀ náà látún ti mú wá báyìí. Àwa kì í lọ́tún, a kì í lósì o. Mo kí Prince Fash, àwọn ni wọ́n kọ́kọ́ tẹ̀ wá, àwọn náà kọ́kọ́ ṣẹ̀ wá lọ́wọ́ lórí ètò ayé gbẹ̀ngbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé Prince Fash náà kọ́kọ́ ṣẹ̀ wá lọ́wọ́? Wọ́n ní àkí gbogbo wa káàbọ̀ sí family radio wa. Wọ́n ní family radio ó ní òótọ́ mọ̀ ní family radio mọ̀ tó ní a tó lè pè ẹbí aláyọ̀. Ẹ wo máìkì yẹn, ṣínà iná ṣínà tàn bẹ́ẹ̀. Ah, kí ló ṣe? Ok, òfin tó di léegun ló délẹ̀ à.
Ó ti tán báyìí.
Ètò ṣe lé lẹ́ẹ̀kan náà nìyẹn. Tó ẹ kí gbogbo àwọn aráalé kan lè mọ̀ pé a ti dé.
Ẹ Alhaji ní kí n kí gbogbo ara lé.
Mo ní kẹ́ ẹ kí ara lé.
Ẹ ẹ̀yin náà lè sọ bẹ́ẹ̀, ní kí n kí ara lé.
Ẹ ṣé tí bàbá ní ẹ kí wọn, ẹ ní kí wọn, ẹ bá àwọn aráalé jà ní.
Ẹ kọ́kọ́ kí mi kú náwó, Alhaji.
Ok, mi ti béèrè ìnáwó tẹ̀ ṣe o. Ṣé kí kọ́kọ́ kí n kú náwó?
Kó mọ̀ pọ̀, kó mọ̀ pọ̀, ẹ kankan mi ní ṣókí.
Pé ẹ kú náwó.
Ìnáwó fìlà náà sì lè pé mo dé fìlà.
Àgbà mi tún lọ lọ Báṣọ̀run yẹn àgbà mi ni tó fìlà ní kí n kí yín sí.
Ẹ kí n pé mo dé fìlà.
Pé ẹ dé fìlà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ẹ̀mí á lò.
Ẹ àmì o, ṣe pé ẹ ti ṣàdúrà báyìí.
Ẹ tún rà tó ju eléyìí lọ.
Àmì o, ẹ ti ṣàdúrà báyìí.
Ẹ jẹ́ ìwò náà. Ayé bọ̀bọ̀ lè mọ̀ kọ́ bẹ̀.
Ẹ yẹ kí ẹ ti kẹ ẹ kẹ kí mi kú náwó.
Ẹ tún kú náwó lẹ́ẹ̀kan sí. Àti wá kí ẹ̀yin kú náwó.
Bẹ́ẹ̀ ni, Ok.
Ẹ̀yin náà kí àwọn ará ilé.
Alhaji ní pé ká kí ẹ̀yin ara lé báyìí. Ẹ mo fẹ́ kí àwọn ará lé.
Ọ̀ya.
A kí gbogbo ilé pátápátá o, a kí ilé lọ́kùnrin, a kí lóbìnrin, a kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá, pàápàá jùlọ àti wá kí àwọn silent watcher, àwọn silent listener.
In fact, Ẹ mo rí mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ tó fi máa ń sọ bẹ́ẹ̀. Ẹnìkan pé ìjọ kan tí mo fi ti kọ́ pé ẹ Alhaji, ẹ kú jọ́ mẹ́ta o, ẹ bí tí mo pè yín, ẹ ara àwọn silent listener yín la jẹ́. Ah,
Lẹ wá rò pé àsán kan tó ń bẹ tí pé silent.
Àì kí wọn, ok, àwọn àmọ́ kí yín báyìí.
Ẹ mọ tó wá fọ́ ni, ǹjẹ́ ẹ mọ̀ pé látìgbà tẹ́ tó ti wá ń kí silent watcher, àwọn silent listener yẹn gan tó ti wá ń kí wọ́n ní à ẹ dúpẹ́ tẹ́ ẹ wọ́n náà dúpẹ́ pé arántí àwọn náà ò ní à àwọn ò mọ̀ pé silent kan wọ́n bàbá yẹn wá sọ wọ́n ní ìjà mọ̀ pé àwọn tó ń gbọ́ wa ní silent wọ́n pọ̀ ju àwọn ti public gan lọ.
Torí ẹni yẹn pé ìjọ yẹn pé Alhaji ṣé kò sí àgbẹ̀yìn fọjọ́ 4.
Bẹ́ẹ̀ni.
Àwa silent listener mo Ẹ̀ẹ́n ó dà láfi ní ká máa pa bí ká máa kí wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwa kí program manager wa Alhaji Abiba.
Ẹ máa fà Mẹ́sẹ̀gì wọn lọ wọlé, mẹ́sẹ̀gì wọn lọ wọlé, àbí ìpẹ́ tí mo pọ́n náà ni.
Bẹ́ẹ̀ni.
Alájà Àbíbá, ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ mẹ́nu lọ́rọ̀ wọn báyìí.
Bẹ́ẹ̀ni.
Màmá ní kí gbogbo ẹbí aláyọ̀ o.
Ká máa jẹ fine.
Ìpè a ó di director of program.
Program Ẹ mo máa ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Olúwẹ̀ àdẹ kí ẹyẹ ẹlẹ́kẹta.
Ẹnjìnà, ẹ jẹ́ ká kọ́ kí.
Ẹyẹ ẹlẹ́kẹta wọn náà fi mẹ́sẹ̀gì ránṣẹ́.
Ok.
Wọn náà kí ayé bọ̀bọ̀.
A kí gbogbo ilé pátápátá, ambassador láti South Africa.
Ìyẹn ambassador láti South Africa. Wọn náà kí ayé bọ̀bọ̀.
A kí ọlọ́wọ́ kọ́ńsọ̀lù wa, ọlọ́wọ́ bọ́tì.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akínọlá.
Láti Àbújá, ẹnjìnìà Akínọlá, a kí gbogbo ilé pátápátá.
A ti máa sọ pé téèyàn bá jẹ́ alówó, irú àwọn ẹnjìnìà Akínọlá ló ṣe lọ mú gbowó.
Ká má dẹ̀ gbàgbé ká kí Mr Abdullahi nàta.
Ẹyẹ ẹlẹ́ẹ̀kejì.
Àgbàgbé àwọn, ṣùgbọ́n àgbàgbé yín.
Ìjà fẹ́ ni.
Sùnfàtọ̀ Ọlọ́run bá ti gbàgbé yín, àgbàgbé yín.
Bẹ́ẹ̀ ni.
A kí gbogbo ilé pátápátá o, àti dé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs.
Àǹtí Òsèénì Mariam láti Egypt, akínpé ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n káàbọ̀ sórí ètò.
Tàwa tó yára tàwa ní irọ́ ọ̀rọ̀ tí kàn yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ mọ̀ tí sọ fún wa pé kò yí padà.
Àwọn sàbẹ̀ ti kí wọn, àwọn sàbẹ̀ la kókó ń kí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Orúkọ tèmi náà nàbí Bọ́lá Bọ́lá gbọ́ ìṣògè wọ́n sí ayé bọ̀bọ̀, àwọn sàbẹ̀ Ọlọ́run, àwọn sàbẹ̀ QH Radio.
Tó ẹ̀yin èèyàn wa, a jẹ́ pé kèmí náà máa kí káàbọ̀ pé lórúkọ gbogbo àwọn sàbẹ̀ Ọlọ́run tó jẹ́ pé àjọ máa mú ètò náà wá fún yín, òun ni mò ń kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò ilé kan sí.
Káàbọ̀ o.
Ojú òní tì yín.
Àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ méjì ni mo máa sáré sọ lọ́wọ́ ìbẹ̀rẹ̀.
Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ bàbá Mohbad tí à ń bá bọ̀, mo sọ kinní kan fún yín lánàá, mo ní pé àwọn èèyàn ti dáwó, ṣùgbọ́n àwọn tó dáwó púpọ̀ jùlọ tẹ̀ yìí, àwọn tí ó jẹ́ pé bí agbára wọn ṣe mọ òun náà ni wọ́n ṣe dá. A dẹ̀ really appreciate wọn gan, torí pé owó kò yàtọ̀ sí irunmú, irunmú dẹ̀ rè kò ṣeé bínú fàtú.
Bẹ́ẹ̀ni.
Àwa ń ro ẹ̀yin èèyàn pé kẹ́ ẹ jọ̀ọ́, àwọn tí ó lágbára níwọ̀nba bí agbára wọn ṣe mọ̀, wọ́n ti dá sí o, wọ́n dẹ̀ pọ̀ tí wọ́n dá sí, ṣùgbọ́n owó yẹn ò tí ì rìn. Ṣé wàá rẹ̀yìn tó jẹ́ pé Ọlọ́run bless tọ́yẹ tẹ́yìn gan mọ̀ pé Ọlọ́run ràn yín lọ́wọ́ lẹ́nu iṣẹ́ yín, ẹ̀yin náà mọ́ra yín, à ń bẹ ẹ̀yin náà pé a need the support ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run bless dáadáa, Ọlọ́run á túbọ̀ ràn yín lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Àti wá yí ọ̀rọ̀ yẹn padà wípé bí ẹ bá ṣe mọ̀ pé Ọlọ́run ràn yín lọ́wọ́ tó, òun náà ní kẹ́ ẹ ṣe support wa lórí help tí bàbá Mohbad béèrè lọ́wọ́ wa. Ẹ̀yin lẹ mọ̀ nínú ọkàn yín. Last time tí ẹ ní ká fún wọn lówó, ẹni pé bàbá Mohbad confirm ẹ̀ lórí rédíò wípé owó tí ẹ̀yin family QH fáwọn ló pọ̀ jù, ṣùgbọ́n nígbà yẹn ó láwọn èèyàn kan tó jẹ́ pé owó ńláńlá ni wọ́n bá wa fi sílẹ̀, àwọn èèyàn tó bí 6 sí 7 ńgbà yẹn. So but ààyè irú àwọn èèyàn bẹ́ẹ̀ yọ sílẹ̀ sìn, à ń fi ń bẹ àwọn èèyàn tá a tó ń rọ̀ wọ́n pé ẹnikẹ́ni tó ló ń bá bless dáadáa, ẹ jọ̀ọ́ o, a nílò support yín o, ojú òní tì yín.
Ìyẹn òde ní.
Ìyẹn òde ní.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé a máa fi ẹsẹ̀ kan délùú Ọ̀yọ́ lọ́dọ̀ bàbá Ẹlẹ́yọ̀. Bàbá Ẹlẹ́yọ̀ nílùú Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti patronize wọn. Bàbá ìwà ṣàlàyé àwọn kinní kan fún mi. Wọ́n ló ní àjọ̀dún kan tí àwọn máa ń ṣe. Wọ́n ní tán bá dẹ̀ ti parí àjọ̀dún yẹn báyìí, tán bá ti jáde, àwọn èèyàn tó bá pe àwọn, ó láwọn ìwúre kan àbí ìwúre àbí sùúrè ni bí àdúrà ṣá.
Alájẹ má bí mi o, alájẹ ń bí gbà pé
Ẹnìkan sọ pé babaláwo ní ambassador, ó kọ méjì náà máa fún yín. Wà á níṣẹ́ rí ayé bọ̀bọ̀ tó wà lọ́dọ̀ yín, ẹ lè mọ o, babaláwo ni wọ́n o, wòlíì ni wọ́n o.
Ambassador láti South Africa.
South Africa. Àwọn ní ìyẹn náà mò ń sọ tó.
Ìwúre.
Ẹ̀yin ìyẹn wa, ẹ pé bàbá Ẹlẹ́yọ̀, wọ́n fẹ́ sọ Ìwúre.
ìwúre. Bẹ́ẹ̀ni.
Àṣẹ ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀.
Àṣẹ ni, bẹ́ẹ̀ni.
Wọ́n lọ fẹ́ sọ, ayé yóò dẹ̀ ní rí bákan náà mọ́. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa tewétegbò, bàbá Ẹlẹ́yọ̀ ti ìlú Ọ̀yọ́, Ọlọ́run gbà fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dẹ́rù yìí wọn náà. Ẹ wá jẹ́ kí n sáré gbé wọn wọlé kí kẹ́ ẹ gbóhùn wọn ní ṣókí. Lẹ́yìn ìgbà yẹn kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n pé ìwúre tí wọ́n sọ yẹn, ẹ fẹ́ kán wúre fún ẹ̀yin náà. Àdúrà ló ń jẹ́ bẹ́ẹ̀ ní èdè ti Yorùbá.
Èdè tí Yorùbá, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá rẹ́nikẹ́ni tó ní spiritual problem, bóyá lórí ọmọ, lórí aya àbí lórí ọkọ, ẹ pè bàbá Ẹlẹ́yọ̀. Ẹ já kọ́ dọ́dọ̀ wọn náà ká tó tẹ̀síwájú.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lénìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ̀ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ. Má fira rẹ ṣeré, pe nọ́mbà mi jọgbọ́, pe má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú òní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọ́nà, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbogbo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí. Éèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ ti yín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹfẹ̀, ìpàkọ́ làáfíà tó dayẹgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi. Olúbámidí mo bá di ológbòsẹ̀sẹ̀ mo bá bisẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbójútú ni. Inú ọkọ̀ inú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ sí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní kà yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní kà yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Tó ẹ pé bàbá ẹlẹ́yọ̀ ti ìlú Ọ̀yọ́. Ẹ pé wọ́n. Tó ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Èmi mú ọkọ gbà wúre o, mo ti sọ fún yín Aláàjì, ẹ má jò yá yín lẹ́nu.
Ẹ ti gba ìwúre yẹn.
Èmi ti kọ́kọ́ gbà nù, bẹ́ẹ̀ ni.
Ẹ tún kùnà wúlẹ̀ kan sí.
Ẹ ṣeun Aláàjì.
Ẹ tún ra èyí tó ju yìí lọ.
Ẹ ṣeun Aláàjì.
Fìlàlẹ́ dẹ́nsìn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì máa wá fi iṣu hàn wá.
Ẹ ok.
Ẹ sì faṣọ àwọn aṣọ olówó ńlá hàn wá.
Bàtọ́dún iléyà nù ní àfihàn. Ẹ jẹ́ máa gbàgbọ́ àbí ká máa kí grandma láti Amẹ́ríkà.
Ìyá wa dáadáa.
Wọ́n ti tawọ́ sí wa látọ̀kan.
A kí grandma o láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, kí wọn.
Your program is now a daily tonic fún gbogbo ìdílé aláyọ̀. Ok, Prince Fash ní daily tonic ni. A kí grandma láti Amẹ́ríkà. Ètò tó wá fọ́ ni grandma láti Amẹ́ríkà tó wá sọ pé àwọn tó ń kí grandma láti UK.
Family station. Grandma kí grandma.
Grandma ń kí grandma nìyẹn. Ó dàbí ìgbà tó ṣùpá àti ṣẹ̀fí wà bí ń jò ní ta ni orin ń kí orin.
Àbí? Orin, bẹ́ẹ̀ ni.
Àti bí àwọn ẹyẹ ṣe ń kíra wọn lánàá.
Ẹ jẹ́rú bá mi jọ yẹn pé ah, ta ni wàá mú orin kalẹ̀ báyìí nísìn? Alhaji Òṣùpá ń bẹ lórí stage, Alhaji Ṣẹ̀fí ń bẹ lórí stage, ta ló fẹ́ mú orin kalẹ̀ nísìn?
Àdùpẹ́. Grandma lamẹ́ríkà, wọ́n náà kí grandma UK o. Wọ́n náà sì kí program manager Alhaja Abiba. Wọ́n làwọn kí engineer Akínọlá àti gbogbo àwọn ayé tó kù. Wọ́n náà wá kí gbogbo ẹyẹ pé wọ́n káàbọ̀ sí inú agboolé ẹyẹ o. Ọ̀yá, wọ́n ní kí gbogbo ẹyẹ, wọ́n ní ká máa fò.
Ká gbéra.
Mọ̀mọ́ náà ń bẹ lẹ́yìn wọn. Ọ̀rọ̀ tí a gbé wá lọ́tẹ̀ yìí, ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ kan bẹ tí ẹ ti máa ń sọ lórí ètò.
Tá a ti máa ń sọ.
Pàápàá jùlọ ìmọ̀ ń wá látọ̀dọ̀ tí yín, inú àwọn òye tẹ́ ẹ máa ń mú wá ipe dìmọ̀ bí ọ̀rọ̀ ikú Mohbad, dìmọ̀ bí àwọn tó pa ò ṣe tètè jẹ́wọ́, làwọn àṣírí mi tó ń tú sí.
Wọ́n wà nísinmi.
Ẹ̀dẹ̀ tí ní pé wọ́n tún ní sinmi.
Bẹ́ẹ̀ ni.
Ó wá jẹ́ pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ làwọn àṣírí mi tó ń jáde sí.
Ẹ ṣeun Aláàjì. Ǹjẹ́ mi pé ẹnìkan ń bẹ lórí Facebook tí mo ti sọ̀rọ̀ ẹ̀ fún yín rí pé mo jáwọ́ ètò wọn.
Ok, tẹni tẹni nígbà tí yẹn wọnú ìjà lọ ni.
Wá di pé Nínú ìjà lọ tí mo jáde.
Tí yẹn sùúrù bò yín.
Wọ́n kàn wọ́n ta mí, mo jáde, àwa lọ padà dé ọ̀rẹ́ lórí Facebook. Ó wá di pé Mi wá mọ iye owó tí wọ́n ń san fún ẹni yìí.
Ẹ padà dọ̀rẹ́.
Ó máa ń bọ̀ bá di bàbá Mohbad lórí Facebook ni. Ó mo sọ pé ó gbé fídíò Wùmí jáde pé Wùmí ti ń dáná. Ó wá lọ gbé post jáde lánàá òde yìí.
Lánàá lánàá yìí.
Ẹ máa wo níbi tí onírò ti ní lọ́rùn. Ó lọ put a right post jáde. Mo dẹ̀ ń kà, mo dẹ̀ rẹ́rìn pẹ̀lú àwọn comment mo ń rí. Àwọn tiẹ̀ tí wàá ń sọ̀rọ̀ sí padà. Ó ní pé báwo ni bàbá Mohbad ṣe máa parọ́ wípé òun lọ police station láì lọ police station, pé police station wo ló lọ? Mo wá like àwọn comment mo rí, mo kà á.
Ìyẹn ní police station ìwọ ń bẹ̀.
Tí wọ́n lọ tí Darosa.
Tòun àti Darosa.
Bẹ́ẹ̀ ni.
Ó ní bàbá Mohbad lọ police station.
Mo mọ̀ pé iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀.
Wọ́n like àwọn comment. Mo like comment máa kan pé ó dárúkọ ẹ̀, ó ní Délé, má gbàgbé pé o bímọ.
Bẹ́ẹ̀ ni, pé kankan máa da nǹkan rú.
Mo ṣe sọ fún yẹn pé má gbàgbé pé o bímọ, iyekíye tó máa sọ fún ẹ, àwọn ọmọ ẹ náà máa jẹ́ nú ẹ̀.
Ó ní Délé.
Mo like write up yẹn. Èló ni wọ́n lè san fún yàn láti má lè sọ tòótọ́?
tó lórí àfi máa da nǹkan rú tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ọmọ tó kú ni.
Bẹ́ẹ̀ ni.
Wàláì, òpùrọ̀ ò ní lọ́rùn lóòótọ́. Ẹ mọ̀ pé èpè kan bẹ tẹ́ ẹ ṣe ń jọ kan.
Yìí ṣe pé
Ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́rìn bẹ́ẹ̀tì ẹ gbọ́dọ̀ yẹn fọ́ ni. Èmi gan tí n bá ti dá rẹ́rìn, ṣé tí n bá ń travel tí mo wá rí i pé mo ti jókòó nu flight, ó ti sú mi, ọ̀rọ̀ yín yẹn mo mọ rántí nígbà tẹ ní àwọn tó pa Mohbad wọn ò ní jẹ wọn mọ́. Ẹ rántí ọjọ́ tẹ
Bẹ́ẹ̀ ni. Èpè kọ́ wà lájí.
mo lè wo Èwo lé àrùn níbi oúnjẹ ọmọ.
Wọn ní jẹun wọn torí wọn jẹ́ kí bàbá àwọn òbí Mohbad, wọn ò jẹ́ kí wọ́n jẹun.
Wọn jẹ́ kó jẹun rẹ̀ lẹ́rù débẹ̀.
Mohbad. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ẹ wá tún sọ̀rọ̀ kan lánàá, ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí ẹnjìnà Akínọlá kóra pé wọ́n sọ ẹkú tó náà pé padà o.
Ẹni pé voice wọn ó lò lánàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹnjìnìá Akínọlá, voice wọn lò lánàá. Ọ̀rọ̀ wo nìyẹn náà?
Ẹ sọ̀rọ̀ kan lórí program lánàá wípé ǹjẹ́ ṣé o mọ̀ pé Àwọn tó ń support Wùmí tí Wùmí ń sanwó fún.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lání dẹ̀ wá sọ̀rọ̀ jáde pé àkútúkù Mohbad lọ́nà ọ̀run.
Wàláì tàláì, ìyẹn mo gbọ́ tí mo ní.
Ọ̀rọ̀ tó touch Engineer Akínọlá nìyẹn, wípé ọmọ táwọn kan ń jà fún wípé kí àṣírí àwọn tó pa kó tú, ẹnìkan tó dẹ̀ lóun support Wùmí látàrí èlò, ó dẹ̀ jáde, ó sọ pé àkútúkù Mohbad lọ́nà ọ̀run.
Wàláì.
Wùmí ò dẹ̀ lè sọ̀rọ̀, ẹnìkan dẹ̀ jáde dẹ̀ sọ wípé Wùmí nífẹ̀ẹ́ Mohbad.
Wàláì, bó ṣe sọ nìyẹn. Wùmí dẹ̀ fi ti ara ẹ̀ gbọ́, tí Wùmí tó wá kéré, ìyá Mohbad dẹ̀ fi ti ara ẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó látòkúrúkú àtòkútùkù Mohbad lọ́nà ọ̀run.
Lọ́nà ọ̀run, ìyá Mohbad dẹ̀ gbọ́.
Ó ní dáná ṣe tó wá fẹ́ gbọ́ òun tó òun tiẹ̀ tó wá tó fẹ́ bọ́ sí brain yín.
Wùmí dẹ̀ gbọ́.
Ó ní bàbá Mohbad kẹ́kọ̀ọ́ ló tiẹ̀ wá bí Mohbad, ọmọ ọba kan lákùrẹ́ ló bí Mohbad, but tó gbàgbé ni pé indirectly wọ́n ń ba ìyá Mohbad yẹn lórúkọ jẹ́.
Wọ́n ń ba Bẹ́ẹ̀ ni.
Ó mì pàṣẹ wọ́n ní ìyá Mohbad nígbà tó ní ọmọọba Àkúrẹ́ ló
Bẹ́ẹ̀ ni. Wọ́n ba ìyá Mohbad jẹ́, wọ́n dẹ̀ ń ba ìyá àdúrà jẹ́, torí àwọn kan tọ́ka pé wá àti àdáwà bẹ́ẹ̀ mọ́ o.
Ibi táwa ń lọ ni pé àṣírí tó tó wá jáde òun ni ọ̀rọ̀ inú ilé tí Mohbad ń gbé. Ṣàdédé làwọn èèyàn kan rí fídíò kan níbi tí ìyá Mohbad ti ṣe interview. Wọ́n wá rí i pé ẹ mọ kíní irin tí wọ́n máa ń káwọ́lé lórí òkè, Handrail àbí lórí staircase yẹn.
Bẹ́ẹ̀ ni. Lórí staircase, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Wọ́n wá rí i pé kíní handrail yẹn, wọ́n rí i pé ó kán tó ó tẹ̀ bígbà tí èèyàn kọlù tó wá bend.
Bẹ́ẹ̀ni.
Wọ́n níyẹn ni pé ìjà tí wọ́n jà, wọ́n kọlù kíní yẹn tí handrail fi bend, Handrail yẹn fi kán, pé níbi tí Mohbad ti ń struggle, bóyá wọ́n ń struggle pẹ̀lú àwọn èèyàn tó pọ̀ ní o, bóyá wọn àti Wùmí náà dẹ̀jọ́ kọlu irin yẹn ni o, wọ́n rí handrail irin yẹn níbi òkè ilé Mohbad yẹn tí ó kán, ó ti bend.
Tó fi bend.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ wọn bẹ́ẹ̀ ìyẹn Liam, tó bá jẹ́ pé handrail yẹn ti bàjẹ́ tẹ́lẹ̀ ni, wọ́n á ti tó ṣe.
Bẹ́ẹ̀ni. Liam. Bẹ́ẹ̀ni.
Wọ́n wá rí pé kíní yẹn kán, yàtọ̀ sí pé handrail yẹn kán, orí wíwú ni Wùmí gbé lọ sí burial ground àti tán sí Mohbad sí lọ́jọ́ kejì.
Ló ṣe daṣọ bo ojú.
Ló ṣe daṣọ borí. Síbẹ̀síbẹ̀, bó ṣe daṣọ yẹn borí tó, àwọn èèyàn rí àpá orí yẹn mọ̀ wú kọjá bó ṣe yẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ nǹkan tí àwọn supporter Wùmí wá ń sọ, wọ́n bá ní Photoshop ní orí ẹ̀ tó wú.
Photoshoot lórí tó.
Wọ́n ní Photoshop kíní bọ́ọ̀lù Kíní bọ́ọ̀lù yìí náà fẹ́ lò mẹ́yẹn.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Wọ́n fẹ́ gbé wa handicap.
Handicap ni.
Handicap.
Now, handrail yẹn kan, ìdí tá a ṣe ń sọ̀rọ̀ yìí ni pé àwọn ọlọ́pàá wọn lè má ti gbọ́n tá à ń sọ yìí. Tí wọ́n bá dẹ̀ ń gbọ́, ìdí tá a ṣe máa ń sọ àwọn nǹkan yìí lórí ètò ni pé kán lọ́ mọ́ bá wa ṣèwádìí lórí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Nígbà tá handrail kan tí wọ́n máa ń gbọ́wọ́lé yẹn, kí ni nǹkan tó kan? Kí ló wú Wùmí lórí? Bí ìgbà tí ìbá di irun kolobá mi ìmọ̀ irun tán máa ń dì tí méjì tí máa ń rí báyìí lókè báyìí ni bórí Wùmí ṣe wú nìyẹn. Ìjà tó lágbára ṣẹlẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ pé kán sọ kí ló fa ikú ẹ̀. Ẹ wọjọ́ tí girama ti máa ń sọ̀rọ̀ kan lórí ètò yìí, wọ́n ní ẹ̀dẹ̀ wa máa wo nǹkan o. Bóyá Wùmí àti Mohbad dẹ̀ ń jà ni ó dẹ̀ ṣe mistake fi nǹkan gbà, kó dẹ̀ sọ fún yẹn pé à ìjà là ń jà o, tó ṣèèsì lórí ọ̀rọ̀ Android tí wọ́n ló kàn yẹn lókè ilé Mohbad. Kí ni nǹkan tẹ̀ lè sọ pa ẹ̀?
Ẹ ṣe, Aláàjì. Ẹ jẹ́ kọ́kọ́ gbé headset tó ṣe, mo fẹ́ bínú sọ̀rọ̀ yẹn, Aláàjì.
Mo rí i pé lánàá omi lẹ tọrọ pé ẹ fẹ́ mu.
Bẹ́ẹ̀ bó tẹ̀ ṣe pa mo bọ̀, mo fẹ́ bínú sọ̀rọ̀, Aláàjì. Aláàjì.
Mr Abdullahi Akínpẹ̀kábọ̀, ẹ̀yẹ lẹ́ẹ̀kejì adẹ̀kí Mr Seun látàgègè, Agége lọ̀gá ń gbé.
Aláàjì, pẹ̀lú òye kékeré tèmi, tá a bá fojú inú wo scenario ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad, Aláàjì, mi ò ríru agbára tí Wùmí lè ní nígbà tí ọ̀rọ̀ tó bá bẹ́ èèyàn tán. Kì í ṣe Wùmí nìkan ló wà níbẹ̀ nígbà tí Mohbad àti Wùmí tí wọ́n ní issue tí wọ́n jà. Àwọn kan wà níbẹ̀ tí wọ́n fọwọ́ kún tán fọwọ́ kún Wùmí láti ṣe ọṣẹ tán ṣe sí Mohbad.
Tí wọ́n gbèjà ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ká lè gé ní pínpín kó yá àwọn èèyàn. So ìtẹ́ ìsọ nípa àwọn èèyàn kan wà tí wọ́n gbèjà Wùmí.
Ká má gbàgbé pé ṣe àwọn méjèèjì nìkan ló ń gbénu ilé.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ní wọ́n tó 15 àbí Wùmí gẹ́gẹ́ tiẹ̀ sọ pé wọ́n tó 17 lé.
Kí ni Mohbad rí tó fi lè sọ fún ìyá ẹ̀ pé kó máa lọ sí church?
Ìyá òun dẹ̀ tó wá pàpà lọ.
Ó ní tó nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ilé Aláàjì tó fi lè sọ fún ìyá pé kó má lọ sí church.
ló fi ní kí ìyá àwọn máa lọ church.
Torí ó ní belief pé tí gbogbo èèyàn bá da òun, tí ìyá òun bá wà ń bẹ̀, wọ́n lè mọ́ lè ṣe lójijì láì tètè mọ̀ fúnra rẹ̀ gan pé ìyá ẹ̀ gan ti ń dà lójú ayé ẹ̀ tóun ò mọ̀.
Ó pè òun.
Alhaji, tí wọ́n bá ní pé wọ́n ti ní plan kankan nulẹ̀ yẹn tóun gan ti rí, ó kàn jẹ́ pé tó dùn mí fún Mohbad ni pé wọ́n ní tẹ̀yìn bá dákẹ́ jù, tàrẹ̀ bá dákẹ́.
Tàrẹ̀ àbádákẹ́.
Ó ti dákẹ́ jù.
Mohbad dákẹ́ jù.
Ó rí rẹ̀ bí ọkùnrin tòótọ́ ni, ṣùgbọ́n ó ti dákẹ́ jù. Kí ló dé tó invite Prime Boy sílé? Kí ló dé tó invite Prime Boy sílé pé jẹ́ kí wẹ́lò mi kì í tún pè wá nulẹ̀?
Láti lè fọ̀rọ̀ lọ.
Kí ló dé tó jẹ́ kí Prime Boy mọ̀ pé òun lòun nílé? Kí ló dé tó jẹ́ kí Prime Boy mọ̀ pé òun fix kámẹ́rà sínú ilé?
Sínú ilé. Ó mì pa àwọn tí ò lè sọ jáde, ó ń wá ẹni tó máa sọ fún.
Alhaji, Ọlọ́run jẹ́ kárí láburú.
Àmín.
Ẹ invite mi wá sínú ilé bí àlejò ṣe wá nísìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá kọ́kọ́ bẹ̀rẹ̀ látẹnu géètì pé mọ́tò méjèèjì yìí o, èmi mo ní o.
Mo
Ẹ tún wá wọnú pálọ̀. Ilé tó ń wò yìí, èmi Àwọn kan báyìí báyìí, èmi mo ní.
àwọn nǹkan èmi mo ní o. Bí ó ti lọ́wọ́ nú.
Nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Nípa ìyàwó téèyàn bá fẹ́, ó mì pín nǹkan kan ń ṣẹlẹ̀.
Nǹkan kan ń ṣẹlẹ̀, Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀, mo fi kinní kan pamọ́ síbi sílì yìí o.
Síbi Èmi mo ní o.
Nínú bedroom yẹn, mo fi kinní kan sẹ́yìn ilẹ̀kùn bíi security, èmi mo ní o.
Nínú bedroom, bẹ́ẹ̀. So níwọ̀n ìgbà tó jẹ́ pé ó invite Prime Boy sínú ilé lásán, tó dẹ̀ fi yé Prime Boy pé ilé yìí o, èmi mo ní o.
Ó ti nídìí.
Nǹkan kan ti ṣẹlẹ̀, Alhaji.
Nǹkan kan ti ń lọ, èmi mo ní o.
Kámẹ́rà mo fix Síbí.
Mo ṣe kámẹ́rà sí bí o.
Ṣe pé méjèèjì nìkan láti gbọ́ àti gbọ́ lẹ́nu Prime Boy till now.
Àtúntí gbọ́ nǹkan torí Prime Boy ò tí ì sọ̀rọ̀.
Àmọ́ tí ó ti sọ fún till now.
Prime Boy ò tí ì sọ̀rọ̀, ọmọ yẹn dẹ̀ ló fẹ́ sọ̀rọ̀ ni.
Alhaji. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n níjọ́ tó ti ń lọ sí coroner, wọ́n ní wọn jẹ́kẹ́jọ́ kan. Àdúrà wa ni pé coroner ti ń bọ̀ lọ́ndì 15 yìí, Prime Boy gangan nìkan jẹ́ ó sọ̀rọ̀.
So Alhaji, nígbà tí issue ìjà wọn ṣẹlẹ̀, Wùmí ò lè ní upper hand lórí Mohbad. Kò lè sí ọgbọ́n tán lè dá sí i. Àwọn kan ló dá sí ìjà yẹn.
Ok, tí wọ́n kún Wùmí lọ́wọ́.
Wọ́n kún Wùmí lọ́wọ́ tó fi di pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí Mohbad. Ìgbà tí nǹkan ṣẹlẹ̀ sí Mohbad, ariwo yẹn pọ̀ ni àdúrà fi lọ sókè, ló fi lọ bá incident yẹn.
Nítorí wàá fọ́ ní pé bàtà dúrà wa lọ, àwa mọ tó náà ṣe ń gbà òde bẹ̀, torí nǹkan kan ló sábà ẹ wọ̀rọ̀ tẹ̀sán lánàá pé wọ́n ní Wùmí kúnlẹ̀ bẹ́ àdúrà.
Alhaji, lóòótọ́ ọmọ kékeré ni àdúrà. Irú incident tó bá yẹn, ó lè má ṣẹlẹ̀ rí. Kó jẹ́ shock sí i. Kó wá jẹ́rùgbà yẹn, èmi ń sọ, mò ń fi ọgbọ́n wo ni o.
Ìyẹn Gẹ́gẹ́ bí òye àtọ́jútẹ̀yìn fi wò ó.
Kó wá jẹ́rùgbà yẹn ni Wùmí ọ̀fà ẹ̀.
Pé àdúrà 10 million.
Ṣe mọ̀ pé wọ́n ní after show níjọ́ Kòròdú yẹn, owó tí Prime Boy gbé wọlé, níbo lowó wà? Ǹjẹ́ ṣàmọye tí wọ́n offer ẹ̀ bí incident ṣe ṣẹlẹ̀, Alhaji? Ibi táṣìírí àti wá túre o, Alhaji. Níbi tí àṣírí àti tú, wọ́n ti ń sọ fàdúrà pé báyìí ni kò ṣe, báyìí kọ́ ni kò mọ̀ ṣe. Ṣùgbọ́n níbi tí wọ́n ń ti àdúrà lọ báyìí, òun náà jókòó pẹ̀lú ọmọ ọgbọ́n ọmọ kékeré rẹ̀, òun náà rò pé wọ́n ti bá débi pé òun ti ń lọ sẹ́wọ̀n báyìí, nítorí pé n tí ò ṣe,
Wọ́n ní kó sọ pé òun ṣe é.
Wọ́n ti fẹ́ gbé e lórí pé kó lóun ṣe é pé òun lòun ẹ̀ ń bá àmọ̀ òkú.
Òun náà dẹ̀ confirm ẹ̀.
Dàrúsàdẹ ti fìgbà kan sọ fún wa rí pé òun lòun ẹ̀ ń bá àmọ̀ òkú o.
Ó sọ̀rọ̀ yẹn December.
Ṣùgbọ́n wọ́n rò bóyá pé game táwọn lè play ni pé táwọn bá lo àdúrà gẹ́gẹ́ bí ìmọ̀ tòun náà, pé bàbá á lè sọ wípé kí wọ́n forget nípa case.
Ní bàbá tó dẹ̀ sọ pé ó ti disown.
Ipe bàbá ipe lẹ́yìn pé pẹ̀lú ọgbọ́n tí wọ́n, bàbá máa wí pé mi ò lè lùsì ìmọ̀lẹ̀.
Ìmọ̀lẹ̀ kí n tó lùsì
kí n tún wá lùsì àdúrà.
Iye tó bá fẹ́ lùsì kan yá máa lùsì Ká pé ká máa lùsì, wọ́n fi get justice.
Nǹkan tó kí bàbá máa lò nìyẹn. Ṣùgbọ́n nísìnyí tí wọ́n ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá olóòtú, wọn expect ẹ̀ o.
Wọ́n á tún lọ máa tún ro kékeré la fẹ́ ṣe báyìí.
Wọn ò expect kó jẹ́ pò ń gangan ni, ẹ jẹ́ ká lọ sí court.
Wọ́n ní bàbá sọ pé kódà kò jẹ́ pò ń gangan. Ilé ẹjọ́ ni kẹ́ máa lò ìṣòkóńtàn dẹ̀ lọ fi mú kwata òfin.
So níbi tọ́rọ̀ ń lọ bá Aláàjì, èmi ti yín tòótọ́, láìpẹ́ láì jìnnà a máa gbẹ́ wìrìwìrì láti ọ̀dọ̀ àdúrà sí ìyá rẹ̀ o.
Ah, Ayé gbẹ̀ngbẹ̀ ṣe ẹ̀gbọ́n ambassador ti ní wòlíì ní àsọtẹ́lẹ̀ mi lẹ̀ tó ń múlẹ̀ yìí o.
Alhaji. Àdúrà jẹ́ ká mọ̀ pé ìmọ́lẹ̀ dákẹ́dákẹ́ ló dé tó dénú sáré o.
Ẹ wá. Ẹ má kó bá mi, àdúrà náà ń pè wọn.
Òun ò ní dákẹ́. Bẹ́ẹ̀ ni Alhaji, a máa gbọ́ orin orin lẹ́nu àdúrà kan tó bá rí i pé ṣẹ̀yìn kébò náà ṣe wà, ó náà ń jáde, ó ń lọ gbòòrò, ó náà ń jáde síta, ó ń wọlé.
Pé màmá ó dẹ̀ ń gbọ́ táwọn èèyàn ń sọ.
Ara àwọn tí ó sọ wípé wá ń gbọ́ ìwọ ló ẹ̀ bá mú bùrọ́dẹ̀, ó mọ̀ túmẹ̀ ẹ̀ tó bá ní ọ̀rọ̀ máa gbé ọ. Tí ó bá lọ gbé ọ ńkọ́?
Tí bàbá ibà lòun ò máì kọ́ pé kó máa lọ sẹ́wọ̀n gbére.
Wọ́n á fi yé pé Dàrósà tó ẹ̀ bá mọ̀ òkú, òun máa lọ freely. Ìwọ tó ẹ̀ bá mọ̀ òkú, wọ́n á ní báwo lòkú ṣe kú, ta ló pa, ta ló kọ ẹ mọ́ ṣe ń ṣe embalming. So ibi tọ́rọ̀ ń lọ Alhaji, a tún máa gbọ́ orin orin mi ò dárúkọ ẹlòmíì o, àdúrà sí ìyá ẹ̀.
Síyá ẹ̀.
Níbẹ̀ ni àṣírí ti máa tú Alhaji. Inú ẹnu ọmọ ẹ̀ la ti máa gbọ́ iye tí wọ́n fa ẹ̀, tí wọ́n fa ìyá ẹ̀. Nípa irin tẹ́ ẹ sọ yẹn Alhaji, lóòótọ́ lẹ sọ pé kádìrín yẹn ti bàjẹ́ kí Mohbad tó wà láyé, wọ́n á ti tún ṣe torí ọmọ kékeré yẹn.
Ọmọ oṣù 5 ni ọmọ yẹn wà gbà yẹn.
N tó fa ìjà nìyẹn Alhaji.
Àbóṣù 4.
Kì í ṣe pé kì í ṣe pé spending ò lè sọ gbogbo ọ̀rọ̀ tó kù o, ṣùgbọ́n kì í ṣe ìṣẹ́jú ẹ̀, ó fetí gbọ́n tó ṣẹlẹ̀ ni.
Wọ́n ní irin yẹn máa bẹ́ǹdì gidi tẹ́ ẹ máa rí pé ó ní ó ní kan bí àdúrà léèrè. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ irin Andre tí ó mọ̀ wà níbi ẹnu step yẹn, wọ́n ní irin yẹn kán, ó bẹ́ǹdì gidi débi pé ó kán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tó fi ń ṣe àpẹẹrẹ wípé àwọn èèyàn kan ń jà ni wọ́n fi kọlù ú. Kò dẹ̀ sí èèyàn mìíràn lè ju Mohbad àti Wùmí lọ. Àwọn dàrúṣà ń kó àti gbogbo wọn tó ṣẹ́kù, wọn náà wà nísàlẹ̀ ilé ibi tí wọ́n jókòó sí.
Ẹ bá tiẹ̀ gbé Ìbàdàn dáadáa tó gbèrú bẹ̀rẹ̀ mọ́ Àkóbọ̀ mọ́ òjé, ẹ ra àwọn rin upstairs yẹn tó yẹ pé gbogbo ẹ̀ ó máa ń kán ni níbi ìjà.
Ẹ̀yin àtàwọn rin òjé kankan yìí.
Alhaji, ẹ di ọ̀rọ̀ yẹn mú o. Ọ̀rọ̀ máa ṣẹlẹ̀ láàrin àdúrà àti màmá ẹ̀, torí tọ́rọ̀ bá kú ọmọ àti ìyá níbi tọ́rọ̀ dé yìí, ọmọ á sọ tinú ẹ̀ jáde. Wọ́n fẹ́ forí àdúrà cover case ní pé kí bàbá Mohbad lè gbàgbé case.
Hello sir. Ẹyẹ ẹlẹ́ẹ̀kejì, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan, ẹ kú ètò, ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun sir. Yes sir.
Ayé gbẹ̀gbẹ̀ mo kí àkó ètò.
Mo kì í sà. Yes sir.
Àkó ètò.
Ẹ ṣeun sà.
Ẹ sàn ṣe rí grandma tẹ́ni grandma ti sọ, èmi náà ti sọ, ó kọ̀ yẹ pé bóyá ẹ rántí ni.
Okay.
Mo ṣe mọ̀ pé mo máa ń sọ àtijọ́ tí ọmọ burúkú yẹn tó ti lọ sí corona yẹn, tó ti lọ sọ pé òun ń dáná tó fẹ́ ṣekú pa yẹn ni mo ti mọ̀ wípé nǹkan wà níbí báyìí. Mi ò kọ́ tí mọ̀ nǹkan tó wà ń bẹ̀ gangan ni, but nǹkan ti wà, ọ̀rọ̀ ti sọ bí tọ́rọ̀ wà gangan.
Bẹ́ẹ̀ni.
Irú iná burúkú wo ló ń dá? Ṣé ká ní kò ń ṣe pé wọ́n kọ̀ jẹ́ dídì kan ni? Ó jẹ́ kó ti mọ̀ wípé kò dá kéèyàn má léèyàn gidi. Ó dẹ̀ dùn mí pé Mohbad ò ní èèyàn ní lẹ́gbẹ̀ẹ́. Gbogbo àwọn tó including èmi ò kí ń pe ọmọ yẹn ní àdúrà o, ayé ẹ má bínú o. Èmi ò kí ń pe ọmọ yẹn ládùúrà, èpè ni mo máa ń pọ̀ ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ṣé àbúrò nìyẹn?
Ah.
Ó jẹ nínú owó Mohbad o, wọ́n jẹ àtẹ o, wọ́n jẹ oúnjẹ o.
Wọ́n jẹ́ kó ẹ̀.
Ẹ̀dẹ̀ tó ń ṣàbúrú fún. Wọ́n jẹ epo, ẹ ṣe ẹ jẹ epo yẹn, ẹ̀dẹ̀ tó ń ṣàbúrú fún. Wọ́n máa jẹ wà láìtàláì ṣe rí ká ní wọ́n ṣe èmi àti gọ́nà sọ, mo kí everybody, mo kí
Gbogbo lè ń kí yín.
àwọn grandma mi, mo kí ẹnjíjà, mo kí everybody. Ṣé kánú máa ń gbọ́ràn ni wọ́n á ti ṣé wọ́n máa ń sọ yẹn. Ẹ ṣáà aburú ò kì í gbèyàn, dáadáa ló máa ń gbèyàn.
Bẹ́ẹ̀ni.
Ń gbọ́ ni. Ẹ wo Wùnmí, wọn ò pé kò ń ṣe tó bá ń gbọ́ mo yẹn ń sọ fún ẹ yìí, tètè rọra sọ nǹkan tó mọ̀.
Nípa ẹ̀.
Jẹ́jẹ́ tó bá ṣẹ̀ alá ọba tó dá wa yìí, ó kún lálàforíjì.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé o ṣèṣì ni, tó bá jẹ́ mistake, ẹ sọ kẹ́yẹ́ máa purọ́ irú oríṣiríṣi. The more bẹ́ẹ̀ ṣe ń purọ́ yẹn, bá ṣe ni wọ́n ṣe máa tú sí.
Bàṣírí wọn ṣe ń tú. Bẹ́ẹ̀ni.
Àwọn ló máa máa bára wọn jà. Wọn kò ní làákàyè ni. Ká lọ ní làákàyè ni. Ká ní wọ́n létí tó fi ń gbọ́ràn. Wọ́n á ti tètè jáde ń sìn. Wọ́n á sì ti jáde tipẹ́ gan sef.
Tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ ni.
Ṣé wọn pé díje bí díje náà máa ń sọ kinní kan pé the more tí kinní yẹn ṣe ń pèsè, the more tá a ṣe wọ́n ṣe máa tún. Jẹ́jẹ́jẹ́ ẹ máa wọ́n ṣe ṣáwa wá wà níta, ṣáwa ń ṣògùn sí wọn.
Rárá o.
Ẹ ẹ àṣà ṣògùn, àṣògùn kankan. Inú oore làwa ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
Inú oore la ní pé kí ló tẹ́ṣe tẹkọ̀ ṣe fẹ́ máa pààrọ̀ yẹn, tẹ́ máa purọ́ nìyẹn, tẹ́ máa purọ́ oríṣiríṣi.
bẹ́ẹ̀ni.
Because a dúró pé ó dìgbà tó bá tó kàn wá ká tó dìde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ó dìgbà tó bá tó kànyàn ní kéèyàn tó dìde àbí?
Àti ẹ̀mọ́ tó máa kàn kọ́ ló máa jò kàn wá.
Àwọn èèyàn ò fi ṣírò
Bẹ́ẹ̀ni.
Àmín, àmín,
ara èèyàn ni. Bẹ́ẹ̀ ni, kò ní kàn wá bọ̀ ibi tá a bá ti ń ṣe nǹkan fún ẹlòmíì báyìí,
àmín.
Ẹlòmíì.
àwọn àgbà blessing yẹn níbi tá a bá lérò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo, ṣe rí, ẹ kí n máa sáré kúrò kọ́ mi ò fẹ́ pẹ́ sódà ẹlòmíì á lè jump in. Wọ́n máa wọ́n àṣírí wọn máa tú lọ ni.
Àmín, àmín,
Àṣírí wọn máa tú lọ ni. Kí n mi ò ní sọ̀rọ̀ tán kí n fílẹ̀ síbẹ̀ sódà ẹlòmíì á tún jump in.
àmín.
Ẹ ṣé gan, Aláàjì, ẹ kúṣẹ́.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé gan ni Mr. Abdullahi, ẹ ṣé gan ni sir.
Ẹ wò, kí n sọ kíní kan lásán, mo máa ń sọ wípé tó bá jẹ́ wípé irú Aláàjì yìí, tó bá jẹ́ pé wọ́n pé bíi márùn ní Nàìjíríà tí wọ́n tó jẹ́ pé àwọn àfẹ́sì Nàìjíríà wà látara ìlú yàn nílé bẹ́ẹ̀. Ẹ ṣé gan, a kó ètò.
Ẹ ṣé sir.
Ẹ ṣé.
Yes sir, ẹ ṣé gan sir. Yes sir.
Ṣé
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún ti yá.
Ẹ̀lú ẹ káàsán o.
Hello sir, ẹ káàsán sir.
Mr. Seun ló ń sọ̀rọ̀.
Mr. Seun rè látàgége, Agége lọ̀gá wà.
Ẹ káàsán. Bàbá. Ẹ káàsán sir, ẹ kú jọ́ mẹ́ta sir.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Adẹ̀dúpẹ́ tara bá ọ̀dẹ̀ ní ṣe bí kò ti lọ dáadáa.
Ẹ wo, ikọ́ ti lọ báyìí, ká máa sọ̀rọ̀ ló ṣẹ́kù.
Ẹ, gbogbo ọwọ́ tán lọ ń sà là ń rí bọ̀ tí àwa jù wọn lọ, Ọlọ́run jù wọn lọ. Kò sí nǹkan kan.
Àdúpẹ́, ẹ ra sà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀yin ẹ̀yin lọ́tà, ẹ̀yin ẹ̀yin lọ́tà ń gbè, ẹ̀yin náà máa gbè. Ẹ rárá sà, ẹ pẹ̀lẹ́ sà.
Àmín. Ẹ bá wa dá sílẹ̀ yìí o.
Mo dẹ̀ kí ayé, mo kí ayé bọ̀bọ̀ náà.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ rárá sà.
Ayé ìṣe ìra fìlà kan ni ẹ kí ẹ kú oríire, wọ́n ṣe ìra fìlà o.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ bẹ́ẹ̀ ti kí mi Aláàjì.
Ọ̀gá, bóyá mo ṣe máa jogún fìlà yẹn lọ́wọ́ yín gan.
Ó gà bá.
Parí tọrọ fáì.
Mo dẹ̀ kí gbogbo family kí o ṣe èdè náà.
Gbogbo ilé, gbogbo ilé ń kí pátápátá.
Àdúpẹ́.
Mo kí gbogbo ilé, mo kí ẹyẹ àkọ́kọ́, mo kí ẹyẹ ìgbẹ̀yìn, mo kí everybody, mo dẹ̀ kí àwọn màmá, mo dẹ̀ kí everybody níbi tó wà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Àmín, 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 àmín.
Jẹ́rí ọ̀rọ̀ tẹ gbé wá, ẹ ṣé ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀? Ẹ rí nǹkan, gbogbo ọ̀rọ̀ tiẹ̀ ti fi ojú mímu hàn, everybody ti rí nǹkan tó ṣẹlẹ̀.
Ó ti fi bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So bẹ́ẹ̀ ni, but kọ́kàn jáde because mọ́tọ́rọ̀ yẹn ṣe ń pẹ́ sí làwọn nǹkan tí ò yẹ kí tí wọn ò believe pé máa máa tú síta máa máa tú síta.
Hmm.
Even gan nínú àwọn nǹkan tó ń tú síta gan, nínú òsọ ọ̀rọ̀ wọn gan, wọn á tún máa parọ́ mọ́ra wọn, tó dẹ̀ jẹ́ pé irọ́ yẹn tún máa affect wọn, because ní ojú tiwọn àwọn á rò pé ó yá, ẹ jẹ́ ká parọ́ gba báyìí náà, pé irọ́ dẹ̀ náà pa.
Hmm. Hmm. Hmm.
So irọ́ tó wá pa yẹn á wá di wàhálà sí wọn lọ́rùn
Hmm. Hmm.
nígbà tí wọn ò jẹ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ́ so bọ́lá ẹ ṣe ń pẹ́ sí i lẹ àṣírí ní oríṣiríṣi ọ̀rọ̀ ṣe máa máa jáde, ṣe máa máa jáde. Kò sí nǹkan tó wà ń bẹ̀, kò síbi tí mistake ò lè ti wá. Tí mistake bá wà, kí ló wà ń bẹ̀? À, èmi mistake ni wà ń jà ni o, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. À, kí ló wà ń bẹ̀? Even tó bá jẹ́wọ́, ẹ tó jẹ́wọ́, kó tẹ̀ wá pé bàbá Mohbad tó bá lè jẹ́wọ́ fún gbogbo ọmọ Nàìjíríà, kó wá pé bàbá Mohbad ní òun kan, àwọn kan, kó wá jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, so kó wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Ọ̀rọ̀ yìí ò bá ti die down. Ọ̀rọ̀ yìí ò bá ti die down.
So ká máa wá wò bóyá bàbá Mohbad ò ní dáríjì, bóyá máa dáríjì. Ká máa wá wò, ọ̀rọ̀ yẹn máa simple gan, kò ní le tó gbogbo eléyìí, but agídí tó ń tó ń lò tó ń lò tó ti believe pé òun láwọn alágbára, òun láwọn èèyàn, kò sí nǹkan tó ń fi lọ́kàn balẹ̀ pé kò sí wàhálà, fọkàn
Ọlọ́run sì lálágbára.
Kò lágídí o, ogún ló gbójúlé o, ogún ológun.
ẹ balẹ̀. Tí ó dẹ̀ mọ̀ pé wọ́n ti tí ó bẹ́ẹ̀ ni, tí ó dẹ̀ mọ̀ pé wọ́n ti òun lọ sí oko parun ni torí ogún.
Ó ga ọ.
Gbogbo nǹkan tó dẹ̀ gbójúlé yìí, property ayé ni, property ayé ni, because òkè àkìtàn ló máa gbẹ̀yìn sí. Nǹkan tí ó mọ̀ nìyẹn. Bó jẹ́ mọ́tò ló gbójúlé, òkè àkìtàn, dustbin ni mọ́tò yẹn máa padà gbẹ̀yìn sí. Bó jẹ́ ilé náà ni, wọ́n máa padà wọ̀dà wó at last ni, because ilé ayé náà ló máa fi sí. Ó máa padà òkè. Ẹni tó ṣiṣẹ́ ogún iná lẹ̀dà òun dà lé nbọ ló wà. So ibi tó lọ, àwa náà sì ń lọ síbẹ̀. Nǹkan táwọn kò rí nìyẹn, nǹkan táwọn ò rò nìyẹn. So kò mọ nǹkan tó ń ṣe ni bẹ́ẹ̀ náà. Ẹ yí àbúrò ẹ̀ náà, ọmọ mi ò tiẹ̀ lè pé láàbúrò ẹ̀ because kò ń ṣe ọmọ àbí, because báwo ni nǹkan ṣe máa ṣe kátẹ̀ wá sọ pé bóyá ẹ̀ family sìn ọ̀rọ̀ sọ yẹn jẹ́ ní bíráàtà tó ó dẹ̀ pẹ̀lú yà, ó dẹ̀ mú ẹ sọ́dọ̀ pé kóun ta dẹ́dẹ̀ wá ṣẹlẹ̀, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ ń wò torí kan promise
Nẹ́tíwọ̀kì yẹn kọ́lọ́mọ sí ẹ̀ lọ́mọ ìyá Haúsá, ọ̀rọ̀ yẹn ti wà tipẹ́. Ó ti wà tipẹ́. Ok, a máa ṣe
ló
ẹ jẹ́ àgbẹ̀ báyìí,
Wọ́n ti
ẹjọ́ yẹn.
Tara tójú lùmọ̀ ó tún síyá o.
network yẹn.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
ẹ jẹ́ àgbẹ̀ sórí nẹ́tíwọ̀kì tèmi.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Hello ma.
Hello, Alhaji. Ẹ káàsán.
Grandma ti wọlé, ẹ káàbọ̀ o. Grandma wa ti wọlé o, grandma America kí grandma UK.
Mo kí mo wọlé o, grandma àti grandma everywhere. Grandma Nigeria, grandma Canada, Ají Gbangba,
Mo kí yín mà.
my Canadian man.
Ṣé o mà?
Mighty náà lè máa jẹ́ lágbára
Àmín,
Àmì Ọlọ́run máa ṣe mà.
Olúwa ẹ̀ ní wálẹ̀.
àmín,
Àmì mà.
Alhaji, ẹ ṣé gan-an, God bless you.
àmín.
Mo kí gbogbo ilé, mo kí àwọn ará Nàìjíríà, mo dẹ̀ kí gbogbo àwọn àtàwọn diaspora náà.
Ilé ń kí yín pátápátá. Ẹ ṣeun mà.
Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà, èrè ní gbogbo wa máa jẹ lágbára Olúwa.
Àmì o, àmì, àmì, àmì.
Wọn ò ní fẹ̀tọ́ wa dù wá lágbára Olúwa. Ẹ ṣé o, mo ṣẹ̀ṣẹ̀ tún sí yín ni, so kí la dá sí briefly.
Ẹ ọ̀rọ̀ Andre tó kàn ní, ẹ ṣàlàyé fún grandma.
Ọ̀rọ̀ Andrew tí ó kán nílé Mohbad
Ìyẹn ló tún ṣe ẹ̀jà jáde báyìí. Àwọn Andre tí ẹ máa ń gbọ́ wọlé lókè yẹn.
tó máa ń gbọ́wọ́lé lókè.
Mo ń gbọ́ yín, ẹ má sọ̀rọ̀ lọ.
Ẹ̀hẹ́n, Andre yẹn ni ẹnìkan sẹ́ndì fídíò ẹ̀ sí wa pé ẹ̀ bí ìgbà téèyàn kọlù nígbà téèyàn ń jà. Wọ́n wá ń ṣàlàyé pé àpẹẹrẹ pé Wùmí àti Mohbad jà wọ́n ní Andre yẹn. Òun la wá ń gbé wá pé kájọ fi ojú wò pé ṣé lóòótọ́ ni pé ó lè jẹ́ pé ìjà tí Mohbad àti Wùmí jà náà fi kọlù. Ìta ni àwa bára wa sọ nìyẹn.
Ok, ìyẹn náà ṣe bọ̀, ìyẹn ṣe torí báyìí tí ten attention wa.
Ètò ọ̀pọ̀ dá lónìí.
Ojú ọjọ́ yẹn ni, ojú ọjọ́ yẹn lójú orí bẹ́ẹ̀. Yóò padà, yóò padà, ó máa padà. Ó sì ń rí connect àbí? Ó máa padà, ó máa padà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ok.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù.
Ẹ rí i pé àwọn èèyàn wọ́n ti ń
Hello, Alhaji.
Ẹ yo, ẹ ti padà wọlé mà, network yẹn ni.
Ọ̀, èmi náà mo gbà tí àwọn daddy wa ń sọ̀rọ̀ láti Nàìjíríà náà, mo rí pé ó ṣe bẹ́ẹ̀.
Ó ṣe bẹ́ẹ̀. So ó ti clear báyìí.
Gan, máa sọ̀rọ̀ Ṣe kíní yẹn ti ṣẹlẹ̀ ẹ́, ó ti clear dáadáa. Ṣe rí, wọ́n jà ní ṣé mo fẹ́mi náà ti sọ nígbà yẹn wípé kò sí nǹkan tó ń bọ̀ látòkè tí lè gbà, kò dẹ̀ sí nǹkan tó jò òrìrì tó yẹ yín.
Ẹ ti sọ, ẹ ti sọ.
Wọ́n ní mi ò kíní kan ò ṣe kíní kan, mi ò dókó bá bẹ́ẹ̀ lómìn ni.
Bẹ́ẹ̀ ni.
Tí nǹkan bá ṣẹlẹ̀, kò sí nǹkan ṣe rí ní UK tá a wà yìí. Experience tí mo ti ní pẹ̀lú nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú ayé ni mo rí i pé ṣe rí gbogbo law tán make nílùú UK yìí, nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn òun náà fi ṣàwọn law yìí, like domestic violence. Ó lè ẹ lè jà kí nǹkan ṣẹlẹ̀, ṣe mọ̀, accident ni, accident can happen. A dẹ̀ ti pariwo fún Wùmí títí, tẹ́ bá máa rántí wá ti sọ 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 wípé listen, a ṣàpèjúwe oríṣiríṣi ìrírí ayé tá a ti rí, but ẹ̀yin àgbàlagbà lè máa sọ pé ajá tó bá máa sọnù kò ń gbọ́ fèrè ọlọ́dẹ.
Kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Bẹ́ẹ̀ ni, kò ń gbọ́ fèrè ọlọ́dẹ.
So Wùmí ti sọnù, kò dẹ̀ lè gbọ́ fèrè ọlọ́dẹ mọ́, ẹ̀pa ò dẹ̀ bóró mọ́, because a lè padà sẹ́yìn. Bí mo ṣe máa ń sọ, a lè kẹsẹ̀ sínú odò káwá sọ pé tútù mú wa káwá yẹsẹ̀ yẹn. No, àwọn ò ń ṣiṣẹ́ láàbọ̀. Kò sí nínú nature wa. Kò sí nínú destiny wa.
Àfi ká parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí nínú destiny wa, kò dẹ̀ sí nínú dictionary wa ipe ká ṣiṣẹ́ láàbọ̀. Nǹkan tá a bá bẹ̀rẹ̀, a máa ń parí ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So ìsìn ṣẹ́rí òtítọ́ wọn máa jáde bí àyè máa ti ṣe sọ. Tí wọ́n bá ti ń ṣẹ́rí dùnmí tó bá ṣe ń drag ẹ̀, tó ń drag ẹ̀ ní oríṣìí míì tún máa jáde. So eléyìí tún máa jáde, ẹ̀rí míì tún máa jáde, ẹ̀rí pé ìmíì ó tún máa jáde tó máa jẹ́ táwọn èèyàn máa sọ pé ah, àdè mọ́, àdè rí o, a rí o, àbá rí o, ṣe mọ̀, ìmíì tún máa jáde. So wọ́n jà ní, wọ́n pa ọmọ yẹn. Ẹ̀rí pé máa ń sọ títa ta máa ń sọ, ikú oró lọmọ yẹn kú. Ikú oró ni ìmọ́lẹ̀ kú. Wọ́n dáwọ́ pọ̀, wọ́n pa ọmọ yẹn ni. Kò dẹ̀ kú pé kéèyàn rọrí fi ọwọ́ kú. No, ikú oró ló kú. Òun náà dẹ̀ jà, ó jà níwọ̀nba tiẹ̀ bọ̀. Ṣe mọ̀, àwọn tó yíká àwọn yẹn, wọ́n ti plan fún, it's a plan work. So kinní tó kọ́ yẹn, ibi tó gbé ti ń jà, bóyá gbé tó ti ń jù, tó ń jù síbi tó ń jù sọ̀hún ló lọ bá rail yẹn, tí rail yẹn fi tó fi kán àbí tó fi tẹ̀ bọ̀. Ṣe mọ̀ pé téèyàn bá ti ń purọ́ kan, aláàjì, tẹ bá fẹ́ cover ọ̀rọ̀ mi, ẹ̀ tún pa ọ̀rọ̀ Nǹkan tó ń ṣẹlẹ̀ sí ni.
Olúwa tó parọ́ mi ni. Ó yẹ yíyá ìwẹ̀gbẹ̀ èyí á máa fi rọ́kọ́ fà irọ́.
God bless you. Èèyàn máa fi rá cover rẹ kánà ti jẹ́wọ́ láti bẹ̀rẹ̀ ipe nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Ìjà ni o, àdẹ̀mọ̀mọ́ o, báyìí báyìí ni o.
Àdẹ̀mọ́ mọ́. Then ṣé wà máa tún wá padà sí ọ̀dọ̀ àwọn agbófinró wa, àwọn ọlọ́pàá Èkó. Máa tún padà sọ́dọ̀ wọn. Ṣe ni pé kí á ní wọ́n ti ṣe what is the needful from the beginning.
Beginning, bẹ́ẹ̀ni.
Tí wọ́n gbókun yẹn lọ sí police station, tó wọ́n bá wọn lọ sílé, alájì mi, ẹ wo, in fact, tí n bá ti rò ó, orí máa ń fọ́ mi, ó máa ń fọ́ mi lórí pé ẹjọ́ tó lọ́hùn, ṣé ọ̀dẹ̀ ni wá ni? Ṣé ọ̀dẹ̀ náà pé táwọn bá tiẹ̀ jẹ́ ọ̀dẹ̀, ṣé ọ̀dẹ̀ náà pé gbogbo èèyàn ni? Kẹ́ni téèyàn bá wà nílùú location náà yẹn, tẹ́ ẹ̀ bá jáde, ẹ̀ wọ́n máa jẹ yín máa yé. Nígbà tẹ́ bá gbẹ́sẹ̀ yín kúrò ní Nàìjíríà yẹn, tẹ́ ẹ dé airport mi, lẹ́ máa mọ̀, olójú yín máa là. Bóyá wọ́n ti fi nǹkan sínú omi fún wọn bẹ̀ yẹn ni, I don't know. Even gan àwọn tó wà ní abroad, tó bá ní àwọn fẹ́ tó fẹ́ lọ ṣe politics, tó bá délé, tó bá ti lè mu omi ìlú yẹn, ẹ̀ rí i pé wọ́n máa change níbi chameleon. So ká ní ìlú yìí ni ẹ gbé òkú wá sí police station, ah, aláàjì, ẹ ní lọ o. Ẹ gbé òkú wá sí police station, wọ́n á kọ́kọ́ bí yín léèrè pé why don't you call 999? Ẹ bá tiẹ̀ mọ 999, why don't you call police? Why don't you call doctor? Dálẹ̀ pé ẹ gbókùú wá sí police station, wọ́n dẹ̀ jẹ́ kó tún gbókùú yẹn lọ láláì béèrè anything. Ibi tí mo ti mọ̀ wípé ìlú n máa ń sọ, ìlú yẹn ò lè dá. Ẹni tó kọ ní Nàìjíríà jàgàjàgà, ẹjọ́, ṣé mi ni mo kọ Nàìjíríà Olórin kan ló kọ.
Rárá, kò ṣẹ̀yìn o. Idris Abdulkareem ni o. Everything scatter scatter, bó ṣe kọ́ nìyẹn gbà yẹn.
Ṣé kò wá scatter? Ṣé kò jàgàjàgà ń sìn?
Kò tó wá tí ìdàrú ńgbà yẹn tó bá yẹ ayé gbẹ̀ngbẹ̀, kò tó tí ìdàrú tó bá yẹn gbà tó kọ́.
Wọ́n ní wọ́n sọ pé ó máa dá sí níbọ̀. Àwọn daddy mi tó ń bínú last time pé a máa ń sọ̀rọ̀ burúkú sí Nàìjíríà. A sọ̀rọ̀ burúkú sí Nàìjíríà kó tó ń ṣẹlẹ̀ ni. Wọ́n ní ìrírí ayé kò ń tini títí kò tini pa. Ọgbọ́n ló fi ń kọ́ ni. Bọ̀ ìrírí ayé táwa ń rí Nàìjíríà, ó ń tì wá pa ni, kò kọ́ wa lọ́gbọ́n.
Ọgbọ́n ni.
Torí ẹni gbogbo wa ṣe ń kígbe pé eléyìí, justice must prevail.
Ọmọ yẹn dẹ̀ ti sọ ipò ẹ ti ń ṣe tipẹ́, tòun lẹ máa fi ṣe last. So nǹkan táwa dúró tì nìyẹn, nǹkan tí bàbá ẹ̀ náà dẹ̀ dúró tì nìyẹn. Ẹni tó bá wà ní rí justice o, in fact kò ní kú, kò ní rùn, òun la máa fi fọ́ gba yàngàn justice yẹn.
Bẹ́ẹ̀ni.
So wọ́n jà ní Aláàjì,
Tó rà gbọ́dọ̀ rí àwa gbọ́dọ̀ rí justice agbára Ọlọ́run.
àtẹ̀gbọ́rọ̀ kúrò, a lè kúrò. Ìmọ̀ ọkọ mi ṣe máa lánàá tí mo bá yín sọ̀rọ̀, ọkọ mi ní ẹ sì wà lọ́rọ̀ tí mo bá yìí ṣá.
Àjẹjẹ. Ah, ẹ sọ fún dádì pé ẹ sọ fún dádì pé àwa ń bẹ o.
Ó máa dẹ̀ Mo sọ mo la wà á bẹ̀ pa ní a lè kúrò. So nǹkan tó ṣẹlẹ̀ ní Aláàjì, wọ́n jà ní, wọ́n dẹ̀ pa ọmọ yẹn nípa kan ni, but àwọn tó pa ẹ, grandpa wọn tí ò kú mọ́ bí Barrister ṣe kọrin kán jọ grandpa wọn tí kò kú, káwọn má kú mọ́.
Káwọn má kú mọ́. Ok.
So but a máa rí justice o, whether they like it or not. Alhaji, a máa rí justice. We are not backing out at all and we are not backing down.
Àmín. Àmín.
Ṣé mo ti sọ fún yín, mo ní tí ó bá kú èèyàn kan, Ọlọ́run á gbé lómi dìde. Mo sọ fún yín, tó bá dé tí ò bá sẹ́ni kankan rárá, Ọlọ́run á gbá òkúta dìde láti wá jẹ́ ẹjọ́ yìí, láti wá jà.
Bẹ́ẹ̀ni.
So ẹjọ́ tí Ọlọ́run, Alhaji, kí n tó lọ, mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ everybody lórí platform yìí. Ẹjọ́ tí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí Ọlọ́run tó ṣe fún, ẹ jẹ́ ká pa àwọn ọ̀tá lẹ́nu mọ́. Wọ́n ti sọ yìí pé ẹ èmi ti ń gbọ́ ní tó ti ń sọ ní platform pé ẹ wọ́n sọ pé wọ́n fẹ́ raise owó, àwọn ibi tó máa àwọn iye tó fẹ́ raise, ṣé owó tó fẹ́ raise yẹn ṣó lè ó lè kọ owó lọ́ọ̀yà yìí pé lọ́ọ̀yà ta lọ gbà ń sìn ọlọ́jẹ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni. Ah.
But kí ká ṣọ̀kẹnu wọn.
Àwa rí a máa rí ìfẹ́.
So gbogbo àwọn tó wà lórí platform, ẹjọ́ tó Ọlọ́run, ẹ̀yin tí Ọlọ́run bùkún tó bùkún gan, mi sọ pé Ọlọ́run bùkún àwa náà, ẹ dìde sí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Then ká tún máa fàdúrà ran lọ́ọ̀yà tó ṣẹ̀ṣẹ̀ gbà àti lọ́ọ̀yà tó wà nílẹ̀, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ gangan.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, wọ́n ń dẹdọ má nìyẹn, but anybody tó bá gbé ọwọ́ kọ́wọ́ sí lọ́ọ̀yà, kí lorúkọ lọ́ọ̀yà yẹn náà, mi ti ẹ̀rọ tó orúkọ wọn tó ṣẹ̀ṣẹ̀ gbà,
Ṣé tuntun àbí ti tẹ́lẹ̀?
tó ṣẹ̀ṣẹ̀ gbà.
Ẹ ṣe mọ̀ pé sáànù tuntun ni àwọn ìlànà máa ń tẹnu mọ́ náà máa ń pè wọ́n, á ti mọ̀ pé sáànù sáà ni wọ́n.
Síra lókè tó kàn bí àdúrà ni.
SAN SAN no, Odumi kì í ṣe Òdùmọ̀ṣù.
Kì í ṣe Òdùmọ̀ṣù.
SAN tó ṣẹ̀ṣẹ̀ gbà yẹn tó wá kọ́ Òdùmọ̀ṣù lọ́wọ́, ṣe rí wọ́n ti ń try, wọ́n ti ń lọ káàkiri.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo èmi wá ń gbàdúrà ní wákàtí yìí, anybody tó bá ti pè, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn ipe anybody tó bá gbé ọwọ́ kọ́wọ́ sí gbogbo àwọn SAN àti lọ́ọ̀yà tó dìde fún justice Mohbad, kí Olúwa kó fẹnu wọn gbolẹ̀, kí àwọn ọmọ wọn kó máa bára wọn sùn. Honestly, àdúrà kíkan kíkan ni.
Ah, èpè lálẹ́.
Ṣẹ́rí ẹ, yes.
Mọ́mí ṣe pé
Bẹ́ẹ̀ni.
Adìẹ ẹsẹ̀ adìẹ kì í sanra, ẹsẹ̀ wọn ò ní sanra lágbára Olúwa.
Òótọ́ mọ̀ ní ayé mi, ẹ ṣe adìẹ òkè sanra o.
Bẹ́ẹ̀ ni. Ẹsẹ̀ jẹ́ ò sanra.
Ah, mi ò rí rí.
Ṣé ẹ̀yin rádìẹ kẹsẹ̀ sanra? Ẹsẹ̀ ò sanra.
kò ṣọ́ra.
Bí ó ṣe máa rí, bó ṣe wọ́n máa gbẹ títọ́ máa fi kú ni. Anybody tó bá dìde ìjà sísàn tó ń ṣègbà yìí àti gbogbo àwọn justice tó dìde fún justice àti gbogbo àwọn lọ́ọ̀yà tó máa tún dìde, anybody níbikíbi tó bá mórúkọ wọn lọ, wọ́n máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀ ni, wọ́n máa kábàámọ̀ ni, wọ́n máa kà ní, wọ́n máa bọ́ síta, wọ́n máa kà ní. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí Ọlọ́run kó gbàkóso gbogbo bí oko oko.
Àmín.
Bí mi ṣe ń gbàdúrà nìyẹn pé back to sender, oko kókò tó bá jù sí lọ́ọ̀yà yẹn àti SAN yẹn kó padà sórí wọn.
Àmín.
Kò ní, wọn ò ní fọmọ ṣe, wọn ò dẹ̀ ní fìyàwó ṣe, wọn ò ní fi kọ̀ọ̀kan nínú family wọn ṣe, wọ́n dẹ̀ máa ṣe láṣeyè ni, àṣeyè tí alákòǹṣepo àṣeyè náà máa ṣe lágbára Olúwa.
Àmín.
Ẹni tó bá wà ní wọn ò ní ṣàṣeyè, kò wá ní kú o, kò ní rún o, orí ẹ̀ la máa fi fọ́ àgbọn, orí ẹ̀ la máa fi fọ́ àgbọn tó gbó bá ń jẹ́ tolúwa. Ẹ máa bí tó bọ̀. God bless you.
Ẹ ṣé gan ni grandma.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣé mà.
Ah, wọ́n ṣàdúrà.
Grandma sọ̀rọ̀. Ṣé àdúrà bí pé?
Grandma ṣàdúrà ni. Ẹni tó bá ti ta bá ni, tó bá jẹ́ pé èpè ló já sí lọ́dọ̀ ẹnìkan.
Ká mú ibi bá dẹ̀ ti já sàdúà, àjẹpàdúà ni.
Abẹ́ ni ká mọ̀.
Tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Aláàjì tí ń pè tipẹ́.
Ok, ẹ a ṣì wà lórí ètò ojú òpó, ó sì tún wà ní ṣíṣí lẹ̀ bí a ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ látàrí pé a ti tẹsẹ̀ bọ inú odò, a dẹ̀ gbọ́dọ̀ pariwo òtútù.
Ó wà ń ṣiṣẹ́ lẹ̀ bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló rò pé bóyá a máa sá padà, ṣùgbọ́n a ní padà. A gbọ́dọ̀ ná gan justice yẹn kí a gbé ìfẹ́ wálé. A gbọ́dọ̀ gbé ìfẹ́ wálé torí pé kójú táwọn aṣebi,
Kójú ti àwọn aṣebi, káṣírí àwọn aṣebi tú.
káṣírí àwọn aṣebi ó tú. Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàsán, Aláàjì.
Ah, mo ẹ ti wọlé orí ọmọ Babátúndé ló kọ mi.
Ẹ kú iṣẹ́ àtàrọ̀.
Tó ọ̀rọ̀ rẹ o, Mr. Babatunde, ẹ bá wa dá sí i.
Tó ayé mo kí yín o.
Mo kì í sà.
Ayé bàbá, mo gbọ́ program yìí ní ọwọ́ wéwèé lọ́wọ́ ọ̀sán yìí. Mo wá fẹ́ béèrè pé tí èèyàn bá fẹ́ pè é, ṣé èèyàn lè pè é sí program tó bá wà program ni?
Bẹ́ẹ̀ni,
Ẹ̀wọ̀n kì í ṣojú òpó lẹ̀ ni. Ọjọ́ tí wọ́n bá ṣe tí wọ́n á ṣojú òpó lẹ̀, wọ́n ó tiẹ̀ kẹ́ ẹ máa ṣojú òpó lẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Ok.
bẹ́ẹ̀ni, wọ́n gbọ́ tààrọ̀ yẹn ni wọ́n sọ.
Ẹ máa a máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ̀ a máa ṣiṣẹ́ lórí yẹn.
Nọ́mbà tó máa fi bá wọn sọ̀rọ̀ ẹ ká mọ̀.
Ok.
Ẹ pé mo gbádùn program yẹn, bàbá ṣe ń dárúkọ àwọn èèyàn tó ń pè, tó ń message wọlé. Mi ò mọ nọ́mbà tí màá èmi náà tẹ̀ sí kí n lè dá sí bọ̀.
Ah, ó yẹ kí owó ni ẹ sanwó ni o.
Ẹ ṣeun sà.
Tó bá fi máa di lọ́dún tó ń bọ̀ báyìí, àtẹ̀yìn àtìyàwó yín, wọ́n bá ti ń pe owó kan, Ọlọ́run ti bless yín, ẹ̀yin náà kàn máa gbé lẹ̀.
Ọkọ̀ yẹn kò sí wàhálà. Lágbọ́rọ̀ Ọlọ́run,
Àmín, àmín, mo
Bó
lágbọ́rọ̀ Ọlọ́run,
wá ń ṣàmì ẹ̀. Àmín, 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 àmín.
ṣe máa jẹ́ nìyẹn, agbára Ọlọ́run.
lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run. Ìyàtọ̀ tiẹ̀ tí ń wà bá àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run,
Ah, inú mi dùn, inú mi dùn fún ta gbọ́ àyè gbẹ̀ngbẹ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹni pé good news ni wọ́n fún
àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
wa yẹn. Mr. Oríyọmí Babátúndé tẹ ẹ help ń jò ní, wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyàtọ̀ ti ń wà.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wàhálà, ìròyìn ayọ̀ lágbọ́n yẹn.
Ìyàtọ̀ á dẹ̀ máa wà, ìgbéga á dẹ̀ máa dé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìyàtọ̀ yẹn á wá máa wà, ìgbéga wa máa dé.
Àmín.
Àmín, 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 àmín.
Ẹ ṣe gan ni tó ẹ bá wa dá sílẹ̀ ìta gbé wa.
Tètè ní mi ò bá láti ibi girama ni mo bá tí wọ́n ń sọ̀rọ̀
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ pé kínní handrail tí wọ́n máa ń ṣe sókè níbi tó máa wà lẹ́nu step yẹn, òun ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé handrail
tó mi mọ ibi tó máa gbà wọlé. Bẹ́ẹ̀ ni,
Ó kán.
yẹn kán débi pé ó jọ bígbà tí àwọn èèyàn ń jà tí wọ́n kọlù nígbà tí wọ́n ń jà lọ́wọ́. Wọ́n wá ní ah, ó ti wà tipẹ́.
ìyẹn ti wà tipẹ́tipẹ́, ìyẹn ti wà tipẹ́, ìyẹn ti wà tipẹ́tipẹ́. Àwọn ọlọ́pàá ò sọ̀rọ̀ lọ́bẹ̀ ní,
Ah,
Ah, ó ti wà tipẹ́.
wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, kódà nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ níbi Andre yẹn, Wùmí ó kúnlẹ̀, ó ń bẹ Dàrósà gan níbi Andre yẹn gangan. Ẹ mọ̀ pé ó bẹ àdúrà, ó tún bẹ Dàrósà náà tó kúnlẹ̀ tó ń rawọ́ ẹ̀bẹ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ń bọ̀, ṣé ìkúnlẹ̀ tẹ̀ ń sọ yẹn, ṣé fídíò ni àbí báwo?
Tó gbogbo nǹkan yẹn, Bukky Jesse ló gbé jáde nígbà tọ́rọ̀ yẹn lọ bí tó ṣùgbọ́n àbí 4 months àbí 5 months.
Ok,
Bukky Jesse ti gbé gbogbo kíní yẹn jáde ńgbà yẹn.
Ok, pé
So àwọn ọlọ́pàá wa ò wọ́n sọ̀rọ̀ lọ́bẹ̀ ní bí àwọn tó wà ní tó ti
Wùmí ń kúnlẹ̀ bí àdúrà àti dàrúsà.
Ó dẹ̀ tún kúnlẹ̀ bẹ́ẹ̀ dàrúsà náà.
bẹ́ẹ̀ ni.
Kí gan la lè sọ pé ó fa ìkúnlẹ̀ tó ń kún bí àwọn pípù iná?
Because àwọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ náà,
Ẹ kán dẹ̀ sọ ohun tó ṣẹlẹ̀ torí Ọlọ́run tó dẹ̀ ń dá wa láàmú báyìí.
àwọn náà witness ẹ̀, àwọn náà witness ẹ̀. So ìkúnlẹ̀ tó ń kúnlẹ̀ bẹ̀ wọ́n àti gbogbo nǹkan tó ń ṣe, gratitude ló fi ń pa wọ́n lẹ́nu mọ́. Ṣèbí àdúrà nìsín, òun á fún ní mineralization, òun á ṣe kíní kan fún un, tó fi ń pa wọ́n lẹ́nu mọ́ nìyẹn náà, n tó fi ń pa wọ́n lẹ́nu mọ́ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó yẹ kẹjọ yìí lójú tí káwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe ni, kálọ́mọ olówó kan ni wọ́n pa báyẹn láàrin 5 days, ẹjọ́ àti níyànjú ẹni tí ò ṣẹ̀ gan wọ́n á gbé.
Àdúrà dẹ̀ wà ń bẹ̀, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀.
So ìyẹn òun ṣe ti réèlì, yẹn òun ṣe tuntun, ó ti pẹ́.
Ah, ó ti tán, ó ti tán.
Wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ ní, wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ ní.
Àti yọ point àfẹ́ yọ ńgbà yẹn.
A dẹ̀ fẹ́ tún wá mọ̀ bóyá Wùnmí lọ ó appear ní station lẹ́nu àbí ò appear.
Ẹ tílẹ̀ ìní tí ilẹ̀ ìní bá fi máa sú, tílẹ̀ bá fi máa sú lé ní, a máa gbọ́ wọn kan pa ẹ̀.
Wọ́n ló máa invite ẹ lẹ́nu. Ok sir, ok.
Ẹ ṣeun, a máa update yín lórí ẹ̀, a ṣèwádìí lórí ẹ̀.
Ẹ bá mi kí Uncle Abdullahi o, ẹ bá mi kí wọn o.
Àwọn ń gbọ́, wọ́n ń gbọ́
Ìyá Èkìtì, ẹ bá mi kí wọn o. Grandma, mo kí wọn lọ́pọ̀lọpọ̀ o.
pátápátá náà ń gbọ́, wọ́n ń gbọ́
Girama méjèèjì.
Mo kí wọn o, mo kí wọn o, mo kí everybody àti mọ́mí wa Miss Antonia
pátápátá.
Ẹ
tó máa ń sọ Èkó yẹn, Èkó náà máa ń sọ Èkó náà fi ń pa
àwọn ni lọ́lá ìdíjẹ́
Madam Lọ́lá
tó bá ní sọ̀rọ̀ Èkó.
lórí ẹ̀, àwọn lọ́lá ìdíjẹ́ orí ètò.
Ìdíjẹ́,
Wọ́n ní ọ̀rọ̀ wọn bíi ti lọ́lá ìdíjẹ́ ni wọ́n máa bó ọ̀rọ̀ lójú straight away ni.
Èkó wọn yẹn ló máa fi ń fọ́ fún ọ.
I know.
Èmi tẹ̀ máa ń gbádùn Èkó tó máa ń sọ yẹn.
Madam Sajẹ, ẹ̀mí sista tó ní àwọn náà ní.
Ta ni ọkọ àwọn Madam Sajẹ lọ́lá ìdíjẹ́ ò tiẹ̀ yé mi. Ta gan Madam Sajẹ lọ́lá ìdíjẹ́ náà ni màmá yìí ló máa ń pariwo báyìí nínú fíìmù tí pé ọ̀rọ̀ máa ń clear àtàbá
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn kì í bu ẹnu, wọ́n máa sọ̀rọ̀ bó ṣe jẹ́.
wọ́n á sọ bó ṣe wà gangan ni. Ẹ ṣé gan ni Mr.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, mo kí everybody, ẹ̀rọ ẹ ṣé gan.
Oríyomi, ẹ ṣé gan ni.
Ẹ̀kẹ́ lómi náà tún pè wọlé.
Ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fà kíkì.
Ayé gbẹ̀ngbẹ̀ tó àwọn èèyàn rò pé bóyá máa padà, ṣùgbọ́n ok, Prince Fast ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ gbà, ẹ̀yin náà lè dálẹ̀.
Olóòtú. Ok.
Ẹ̀yin lè dálẹ̀. Tó ẹyẹ kẹfà.
Ẹyẹ kẹfà ń kí gbogbo lé o.
Gbogbo ní kí yín.
Ẹ káàbọ̀ ságbolé àwọn ẹyẹ.
Ẹ àwọ̀ ẹyẹ nù. Ẹ ayé bàbá ikú náwó o. Ọmọ ní bá gbèsè ẹ̀ ńlẹ̀ o.
Àmì o.
Àmì, àmì. Àwọn ìkànnà kí mi kú náà wò fìlà.
Ẹ àmọ́ rí bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, á tún pé ikú náwó ti mọ́tò náà ń ṣe.
Àmì o, àmì, àmì, àmì.
Bí mo ṣe tọrọ fún yín yóò rí bẹ́ẹ̀ fún gbogbo ìdílé aláyọ̀ wa.
Àmì, àmì.
Lájí ẹ kú ètò Ọlọ́run ní ọpọlọ yìí níjọba pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì.
Àlàrọ́bì sídìrì Iliman Ọlọ́run ṣàlékún ìmọ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì o, àmì.
Kì í fẹ́ gbé wá ní ọ̀sán yìí ó lágbára díẹ̀ o. Wàláì alájẹ ó ga gan, but mo fẹ́ wọ lọ́rọ̀ yẹn deep díẹ̀. Ṣé rí irin tẹ́ ní ó tẹ̀ yẹn, ìjà náà ló máa fà á. Mo rí pẹ̀lú sọ pé ìjà yẹn já recently ni. Because tó bá ṣe pé ìjà tó ti pẹ́ ni, Mohbad àti tún kíní ẹ̀ ṣe torí Liam. Alájí, ẹ mọ̀ pé ìjà tó ń jà yẹn, Wùnmí dídì plan gbogbo ìjà yẹn ni. Ìdí ni pé àgbà tí Mohbad ti lọ show, ǹjẹ́ òní Wùnmí tẹ̀lé Mohbad lọ show rẹ̀?
Àgbórí.
Ẹ̀gbẹ́ wọn ẹ ká tún wò báyìí, ó ṣe jẹ́ pọ́jọ́ tí Mohbad invite Prime Boy wálé tó ṣàṣírí fún Prime Boy ni Wùnmí wá gbọ́mọ ló tẹ̀lé lọ sí show.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Ìyẹn one. Number two, ó ṣe ẹ mọ̀ bóyá ó ṣe é ṣe báwọn mi ti gbọ́ conversation wọn àti Mohbad, ṣe Prime Boy àti Mohbad pé ó máa tẹ̀lé Prime Boy lọ sí ilé ibi birthday àbúrò Prime Boy.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé tó bá ti ká pé Mohbad láǹfààní àti tẹ̀lé Prime Boy lọ sí ibi show yẹn, Ó ṣe é ṣe kíkú yẹ lórí ẹ̀.
Lọ sí birthday àbúrò ẹ̀. Ó yẹ lórí ẹ̀, bẹ́ẹ̀ni.
Because Mohbad ò ní lọlé lálẹ́ ọjọ́ yẹn. Mohbad ò ní lọlé, ọ̀dọ̀ Prime Boy ló máa wà títí mọ́júmọ́. Gbogbo gbà yẹn inú àti inú mi á ti wálẹ̀, Mohbad náà ò ní bínú mọ́. Ó ṣe ṣe kígbà tó fa kú ìmọ̀ wáyé ẹ̀dùn ní ìyẹn bẹ́ẹ̀. Ẹ wá wò nǹkan kan sà, ǹjẹ́ ẹ mọ̀ kó possible gan pé ìjà tí Prime Boy àti Mohbad jà tán fi pín yànnú mọ́tò yẹn, ó ṣe ṣe gẹ́gẹ́ pé Wùnmí mọ́ wọ́ọ̀kì wàhálà yẹn kọ́ lè pín yànnú kó lè ráyè execute prime.
Ok.
Àbí Yorùbá tí mo sọ yẹn sà?
Ó yé wa.
Ó ṣe kẹ́ fún mọ̀ wọ́ọ̀kì wàhálà yẹn fún Prime Boy àti Mohbad kọ́ lè jà, kọ́ lè fi bínú pínyà, kó lè ráyè Mohbad lọlé torí tó fẹ́ ṣe. Because wọ́n tó ṣe jẹ́ pé ọjọ́ tí Prime Boy wálé tí Mohbad sọ àṣírí tó fẹ́ sọ fún, ọjọ́ náà ni Wùnmí gbọ́ oṣù 3 lọ sí oṣù 5 lọ sí show, tí ò lérò pé tó bá ń jùkọ̀ àbí nǹkan kan ń ṣẹlẹ̀ àbí àwọn ọmọ ọ̀tá ń lé Mohbad, kò sí tó lè ṣẹlẹ̀ sọmọ yẹn.
Bẹ́ẹ̀ni, torí ọmọdé tó jẹ́.
Ọmọ oṣù 5 sà, tí kò bá ṣe pé ó ní plan, ó ní hidden agenda kan ní ìjọ yẹn gangan. Wọ́n tó ṣe jẹ́ pé jọ yẹn lọmọ ẹ̀ wá jẹ́ náà, ló ṣe jẹ́ pé jọ́ kìtì lọmọ yẹn jẹ́ náà ní pé. Bàbá, ọ̀rọ̀ pọ̀ náà wà láì tó ta kókó wà láì.
Ó ta kókó, ó ta kókó.
Ó ta kókó wà láì, Ọlọ́run nìkan ló lè bá wa tú. Òní nígbà mo mọ̀ pé ikú bọ̀bọ̀n yẹn well stated and well planned by Wunmi ni. Well stated because Prime Boy ń sọ́nà rẹ̀ pé àwọn ti jọ ládéhùn pé ó ń tẹ̀lé lọ sí birthday àbúrò after the show, wọ́n dẹ̀ máa wà ń bẹ̀ mọ́júmọ́. Why tí Wunmi ṣe fìjà divert attention tí Mohbad ṣe tẹ̀lé Prime Boy kọ́ ẹ̀ pé ó ní hidden agenda kankan tó fẹ́ ṣe? Gẹ́gẹ́ bí grandma America, kò sẹ́ni tó lè ṣe mistake. Ọkọ àtìyàwó ń jà tó máa ṣe mistake. Bọ́tà sọ fún àyà ìmọ̀ àti ẹ̀ ń jà ní sà tó fight ni ìzáyà kí n gé jàbí kí wọ́n gé mi jẹ ní ọkọ máa kó gẹ́ra wọn jẹ. Ọwọ́ tèmi lè, ọwọ́ tiẹ̀ lè, ó lè dùn èmi jù wọ́ lọ, tiẹ̀ lè dùn tèmi ju tèmi lọ. Ansa tí Wùmí bá rí kankan ṣe fún Mohbad, ọlá kí bọ̀bọ̀n ìgangan kò Mohbad ò sí lọ́wọ́ rẹ̀ mọ́ láti bí ọjọ́ 3. Ẹ bá ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ interview ẹ̀ bí kó kàn calm, bí ẹgbẹ́ pé ọkọ ẹ̀ ní òdùn ẹ̀ wo ṣó tó lọ ṣe ní abroad kan inú òdùn, ọkọ ẹ̀ ò balẹ̀. Wùmí gangan ti kó bọ̀bọ̀n yẹn láyà jẹ, ògùn kun, threatening of life, threatening of pé àṣírí ẹ̀ tí mo mọ̀ ó kún gbogbo tí Wùmí fi rí bọ̀bọ̀n yẹn tó fi rí tágbára ẹ̀ fi ká Mohbad.
Kí ló wá dé? Kí ló dé?
Because tẹ bá ṣàkíyèsí, bọ̀bọ̀ yẹn kọrin, ó náà ń fa àṣírí sí lọ́wọ́, ó ní ká ní kíní kan ló break, kò ní pè mí, but heart mi ló break, ó pè mí, mo fà àṣírí sí ẹ lọ́wọ́, dà mí.
Ok, ah.
Ó kọrin yẹn bẹ́ẹ̀ bí kan mọ́ táìtù rẹ̀ yẹn. So the guy has been threatening that guy due to àwọn àṣírí Mohbad kankan tó mọ̀. Bàbá, kò sẹ́ni tó lẹ́bọ̀ lẹ́rù láyé.
Kò sí ní ẹjẹ́ òní kínní, kò sẹ́ni tí ò ní. Ọlọ́run kò ṣàánú wa.
Èmi bí pé bọ̀bọ̀ yẹn ṣe látara pé ìyàwó mi ló gbọ́dọ̀ dá láṣìírí mi.
Ìyàwó ẹ̀ ló gbọ́dọ̀ jẹ́ aláṣìírí lọ́dọ̀ fi ṣe. But
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Prince Fash, Prince Fash, the last caller. Wọ́n lọ kí ayé bọ̀bọ̀ pé ayé bọ̀bọ̀ kú náwó fìlà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ṣe rí bí ò bá ní tí ò bá ní ọwọ́ onílé nínú, tí ò bá lọ́wọ́ onílé nínú, àlejò ò lè mọ ibi tí wọ́n sin abuké sí.
Inú. Bẹ́ẹ̀ni.
Tí yóò fi àmọ̀ pé ẹ̀ ń pé tí wọ́n bá fẹ́ sin abuké, ah, a ti rò pé a ti lọ ilé tẹ́lẹ̀.
Tí ó bá ní ọwọ́ onílé nínú.
Àlejò ò lè mọ ibi tó sin abuké sí. À ń padà bọ̀ lórí ẹ̀. Mọ́mí wa, a ti fẹ́ kúrò lórí ètò.
Ẹ kalẹ̀. Ẹ kúrò lẹ́ o.
Call yín wọlé báyìí, mo ná tán. Mọ́mí wa wọlé alẹ́ alẹ́.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Alẹ́ ni yẹn wò yìí.
Àwọn èèyàn tí wọ́n sọ.
Ẹni yẹn wò yìí títí ó ní lọ́dá ìdíjẹ ni mọ́mí wa lórí ètò.
Ẹ bàbá, ẹ mọ̀ pé èjì tá a wà yìí, ẹ yóò gbọ́dọ̀ tẹ̀yìn kákó máa fọwọ́ bò. Kí la fẹ́ purọ́ fún? Ó dáa ká sọ tòótọ́ ọ̀rọ̀ bá wí àkó bá
Wọ́n lẹ́kọ̀ọ́ wọ́n lẹ́kọ̀ọ́ ni mọ́mí wa Anthony àfi máa ń sọ̀rọ̀ tí wọ́n.
Yes, a lè máa gbà, yes now, a lè bẹ̀rù èèyàn títí ká ṣe.
Ọyẹ ẹgbà ẹgbà ẹ bẹ́ẹ̀ ni.
Kò possible. Mo kí gbogbo ilé, everybody, ẹ kú ètò. Ṣe rí ìgbà míì tí bá gbọ́ orin Mohbad yẹn, kíní nǹkan kan dẹ̀ máa ara dẹ̀ máa ta mí inú ilé mi.
Yes ma.
Ara máa ta mí, ara máa ta mí bíi pé kí n tiẹ̀ fò, kí n dé kò kí n kọ́kọ́ mú ìyá Mohbad, kí n yín ọrùn ẹ̀. Ara máa ta mí pé irú obìnrin wo leléyìí, irú àwọn family wo leléyìí, irú àwọn èèyàn wo leléyìí, irú ìyàwó wo leléyìí, irú obìnrin wo ni, àwọn èèyàn wo lèèyàn surround, ọ̀tá ní ó surround tó ti yé yín tí ó surround ẹ̀. Kì í dẹ́ ń ṣe wípé nǹkan tẹ̀mí ń sọ ni wípé kì í dẹ́ ń ṣe pé Mohbad náà mọ̀ pé ọ̀tá ló surround òun. Ìgbà yẹn tí wọ́n ti ń kọ́ sójú bọ́ọ̀dù ló yẹ kó tó, kò yẹ kó máa parẹ́, ó yẹ kó ti sá fún wọn. Ó yẹ kó sá fún wọn. Irú àwọn ẹ bá sọ most of àwọn olórin onífújì, ṣé wọn pé wọn ò níyàwó lé pé wọn ò ní, wọn níyàwó, ìyàwó wọn ń gbé lọ́tọ̀ ni o. Ìyàwó wọn míì, wọn jẹ́ kó sóúnjẹ fún wọn o. Wọ́n máa lọ ń bá wọn ìyàwó wọn bí tí wọ́n wà ní o, tìtorí nǹkan báyìí ni o. Wọ́n máa ń gbé lọ́tọ̀ kí pé wọn ò fẹ́ níyàwó lé, wọ́n ti rí pé obìnrin ikú ni obìnrin, kò sí nǹkan tá a lè ṣe.
Tìtorí nǹkan báyìí ni.
Ta owú, kò sí nǹkan tóbìnrin ò lè dánwò. Kò dẹ̀ sí ṣe mọ̀ bọ́kùnrin ṣe pọ́n, bí ọkùnrin ṣe gbọ́n tó, ọmọ ló jẹ́ lọ́wọ́ obìnrin.
Ọmọ la jẹ́.
Torí pé ète tí obìnrin ní, bẹ́ẹ̀ ni ète obìnrin ti pọ̀ jù. Èmi mò ń sọ bẹ́ẹ̀ fún yín, kò sí nǹkan tóbìnrin ò lè ṣe.
Ẹ ṣeun.
Ṣé nǹkan tí mi sọ ìdí yẹ yín? Ṣé rí àwọn tó máa ti jẹ́ pé ọlọ́jà iṣẹ́ ayé náà ń ṣe ọlọ́jà, pé obìnrin máa ń wá àwọn obìnrin máa ń wá àwọn yẹn, kò yẹ kó máa bá àwọn obìnrin gbé.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yẹ kó máa lọ dá gbé ni kóbìnrin, yes, ó yẹ kó máa lọ dá gbé. Ó dẹ̀ yẹ kó mú àṣírí wọn, kó mọ ibi tí wọ́n máa fi hàn. But èèyàn kan, àṣírí tí àwọn tí Mohbad ní, kò ní alábàárò. Ìyá ẹ̀ ló yẹ kó jẹ́ alábàárò ẹ̀, but ìyá ò dúró sí position alábàárò fún ọmọ ẹ̀. Alábàájẹ nìkan ló dúró fún. So mo ṣe sọ pé ìyà tí ìyá Mohbad ṣì máa jẹ, ó ń dúró dè wájú, ó ń dúró dè wájú, because ẹni tó máa ṣe wájú tó máa ṣẹ̀yìn fún òun fúnra rẹ̀, ó ń ṣe wájú, ó ń ṣẹ̀yìn fún. Wùmí dẹ̀ máa jẹ babaláwọ́ bí ìyà, torí pé ọmọkùnrin yẹn fúnra rẹ̀ ti sọ fún pé tó bá pa òun, òun swear to all God, ò ní gbádùn ayé ẹ̀ tó máa fi kú, kò dẹ̀ ní gbádùn ayé ẹ̀ tó máa fi kú náà.
Ah.
Torí pé ọmọbìnrin yẹn tó ń pè Wùnmí yẹn, ó ti gbé èṣù mi, nǹkan kò jọ́ lójú. Torí ẹ̀ ló ṣe lè wu àwọn ìwà tó wù yẹn. Ẹnìkan sọ̀rọ̀ kan lórí program kan, ó yẹ kó mú Wùnmí gangan kan mú mọ́lẹ̀ pé bóyá Wùnmí gan, torí pé story tá a gbọ́ ni pé Mohbad ò kí ń bá gẹ̀ yìí sùn.
Ah ah.
Wùnmí gan, wọ́n ní Wùnmí gan lè ó lè form oyún láti Àjà, ó wá sí ọ̀dọ̀ alágbo ní Kòdú wá bí ọmọ. Wọ́n lè ti ready ọmọ sílẹ̀ fún kọ́kọ́ gbé ọmọ fún náà.
Gbogbo èèyàn wọn kàn ń digest ọ̀rọ̀ yẹn pé tó bá mú Wùnmí gan mọ́lẹ̀ dáadáa, ó lè jẹ́ Wùnmí kọ́ ló bí Liam, ó lè jẹ́ ó lọ gbé ọmọ kan wá fún ni tó fẹ́ fi tie Mohbad down, tó fẹ́ fi
Ah.
Kò sí tó lè ṣẹlẹ̀ Nàìjíríà
gba ogún Mohbad. Wípé bóyá bàbá tí wọ́n tẹ̀ ń pariwo gan kọ́ ló tiẹ̀ tún lọ́mọ.
Kò sí tí ò lè ṣẹlẹ̀. Gbókù lè má jọba Elégùṣì tí wọ́n kálukú ń pariwo kiri.
Yes, because mo máa ń wòye pé kí ló máa fa Elégùṣì tó máa ní kọlù kí Wùnmí pa Mohbad, àti wípé ó lè jẹ́ business tí wọ́n ń ṣe. Ṣé wọ́n pé ńgbà kan Naira Marley ní pé Sam Larry ó máa ń mú ọmọ yẹn travel lọ sí Kenya káàkiri. Bàbá,
In fact,
tó wọ́n ní mọ̀ sí.
kì í ṣe orin nìkan náà ló ń kọ káàkiri o.
Bẹ́ẹ̀ ni.
In fact,
Gbogbo àwọn olórin, bẹ́ẹ̀ ni, gbogbo àwọn olórin tẹ̀ ń wò yẹn, gbogbo wọn náà ń dọ́gbọ́n sí i tó ti yẹ yín sìn, because tó bá ti wá sí Europe tó ń káàkiri, tó ń káàkiri, owó tó máa rí náà kò sí kankan, kan tó gbòtẹ́ẹ̀lì, kan tó jẹun, kan tó ṣe gbogbo eléyìí no.
in fact.
Ṣó ti yẹ yín sìn? Gbogbo wọn náà máa ń ṣe nǹkan. Ṣó ti yẹ yín sìn? Ó lè jẹ́ iṣẹ́ yẹn tí Mohbad ti bá Sam Larry ṣe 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 títí tó lòun ò ṣe mọ́.
Sam Larry ṣe.
Then ẹni tó ní ẹrù tí wọ́n ń gbé lọ, ó lè jẹ́ bàbá yẹn ló ní ẹrù tí wọ́n ń gbé lọ náà ṣe ń lé káàkiri. Because mo máa ń jókòó sínú ilé, màá digest ẹ̀, máa rò títí tí pé kí ló máa mú tó máa ní kó pa ọmọ yìí gan táwọn wò yìí, ó lè má jẹ́ bàbá yìí ló ní ọmọ tí wọ́n ń pariwo.
Okay. Ah ah, kí ni géènì? Kí ni géènì wọ́n bẹ̀? Kí náà fẹ́ géènì?
Ó lè bàbá yìí kọ́ ló ní ọmọ tí wọ́n ń pariwo. Ó lè jẹ́ nǹkan míì ló wà láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn gbogbo wọn yẹn tó gbókè òní ó tó sọ pé ò ṣe mọ́, òkè ó máa lọ tú àṣírí wa, òkè nǹkan kọ̀ọ̀kan la máa ṣe fún ẹ, àní jẹ́ kó gbádùn, tó bá yà wá padà sọ́dọ̀ wa. Because mo máa ń jókòó nu ilé mi gbà mí, màá rò títí títí pé ah, ṣé títorí ọmọ náà máa ṣe ní kán lọ gbẹ̀mí ọmọ kan ni?
Àbí ṣé wọn àbímọ rí ni?
Ọmọ eléyín wọn lọ fi gbẹ̀mí wọn, ọmọ elérìgì wọn lọ fi gbẹ̀mí ọmọ eléyín ni.
Ah ah.
But ọ̀tá selfishness ọwọ́ Wùnmí àti family ẹ̀ ó ti wà ń bẹ̀ torí ìran ìran tó ti wà, ìran apààyàn ni. So ṣó máa dúró lórí Wùnmí tó máa dúró ni, tó máa dákẹ́ ni? So èèyàn yẹn sọ pé kán lọ wò dáadáa, kó lè má jẹ́ Wùnmí gan ló ní ló bí Liam, pé bóyá wọ́n lọ ra ọmọ, torí kò sí nǹkan kan tó tí ò kò sí nǹkan
Ọ̀rọ̀ mi ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ mi tún rè.
Bẹ́ẹ̀ ni.
kan tí ò ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kíkà pé kinní kò lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ bá ńlá rọ́ ni tẹ́ bá ti ní owó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò sí kankan tí ò lè ṣe. Mú wá wò pé àbó òótọ́ ni wúmà yìí náà ń sọ ni pé Wùnmí yìí gan, ó yẹ kán mú mọ́lẹ̀, kán gba itọ́ ẹnu ẹ̀ direct, kán wò bóyá ò ní ìyá ọmọdé yìí pàápàá. Kò síbi táwọn ti èèyàn wọn ń bímọ kókó tó ń jí gbé lójú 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 ti tán gbé.
Ok.
Ẹlòmíín bímọ, ó ń sọ pé òun ò fẹ́ mọ mọ́, ń gbé fún yàn, wọ́n transfer ẹ̀ náà, wọ́n dẹ̀ ń sanwó. Gbogbo ẹ̀ náà là ń rí lórí social media náà. So àwọn ọ̀rọ̀ yẹn, iṣẹ́ ọ̀rọ̀ ọba rán ni níṣẹ́ ọba níbó náà ṣe ń pè é, iṣẹ́ ọba ò ṣe é má jẹ́.
Bẹ́ẹ̀ ni ọba rán níṣẹ́, odò ọba kún,
Odò ọba ò ṣe é má lọ. Gbogbo ọ̀rọ̀ yìí ó ta kókó.
iṣẹ́ ọba ò dẹ̀ ṣe má jẹ́ ayé gbẹ̀ngbẹ̀.
Tó bá fẹ́ mú Wùnmí gangan gangan, kàn ṣe itọ́ ẹ̀ direct pẹ̀lú itọ́ Liam kó hàn kedere sí ojú èèyàn. Wùnmí gan, ó lè má jọ òun ìyá Liam, ó lè jẹ́ ó ra Liam ni.
Ah.
The sense of pé ó ní target ẹ̀ tó fẹ́ mú pẹ̀lú Mohbad ló fi ṣe gbogbo nǹkan báyẹn. Torí àwọn èèyàn sọ pé ṣé alágbo kò sí ní àjà ni? Alágbo tán lè bímọ sí wà lájà, ó ṣe jẹ́ kòdú ló sá wá. Placenta wọn ò rí, kinní kan wọn ò rí. Ó ti target Mohbad, ó ti wò ó, ti analyse ẹ̀, ó ti mọ ibi tó máa fi abẹ́rẹ́ sí lára ẹ̀ pé ìwọ ibi tí máa bá mú ẹ lélẹ̀. Because tẹ́ bá ti ń bá yàn gbé, tẹ́ bá ń bá yàn gbé, tó bá máa fi 3 months, 3 months, ẹ máa mọ weak point ẹ̀ àti weak point àwọn family ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Ó ti mọ̀ pé ìyá Mohbad mọ̀ ní mọ̀ǹgà ni, òun like owó.
bẹ́ẹ̀ ni.
Tá bá ti fún ìyá yìí lówó, àṣọtẹ̀ up.
Ó ti parí, ó ti parí.
So àwọn nǹkan yẹn ìgẹ́ta síbi àṣọtẹ̀ up.
Ẹ ṣeun.
Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
So àwọn bọ́n ṣe wà yẹn, kíní yẹn ó yẹ kán mú Wùnmí gan mọ́lẹ̀, kán ṣe DNA. Ó dà pé Wùnmí, mi ò lé bí màá obìnrin yẹn ṣe ń sọ, ó ní bóyá Wùnmí gan kọ́ ló bí ọmọ, bóyá ó lọ ra ọmọ ni, bóyá ó lọ ra ọmọ torí àwọn nǹkan tó fẹ́ gbé, tó fẹ́ jókòó lé lórí. Ẹ wò gbà tí Mohbad kú, ẹ wò, wọ́n ti ya sáré gbé lọ́ọ̀yà wá, wọ́n ti ya sáré gbé afa wá, wọ́n ti ya sáré gbé gbogbo ẹ̀, wọ́n ti ya sáré change ẹ̀, gbogbo ẹ̀ wà la máa ń rí gbogbo ẹ̀ wò lórí English film now, a máa ń rí wò lórí òyìnbó film pàápàá.
Because tó máa ń jẹ́ ìlú yìí ní ìlú yìí ti ṣẹlẹ̀ ni, gbogbo nǹkan tí Mohbad ní ní ìjọba kọ́kọ́ máa lọ sí ìdí ẹ̀ náà, wọ́n á wo nǹkan tó lè surrounding yẹn tí ikú yẹn fi lè wá. Meanwhile, òun wà níbi tó wà, gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n wà níbi tó wà. Wọn ò ní kí wọ́n lè gbé ẹnìkan lọ sí prison Kútúwéjì, kọ́ gbé ẹnìkan lọ sí prison Kàfàǹṣà, so ẹ ní lè communicate.
Ọ̀gá.
Gbogbo lẹ́tà yín tó bá ń wọlé, wọ́n máa kàkọ́ tó fún yín. Gbogbo fóònù tẹ́ bá ń fóònù, wọ́n intercept ẹ̀. So bó lẹ fẹ́ gbà lọ?
Ẹ ṣeun.
Nàìjíríà gan lè ṣerú ẹ̀ because ìlú tó dáa ni. Àwọn èèyàn àtijọba ló bàjẹ́. Torí èmi máa ń sọ, àwa ṣe kékeré, àdẹ̀gbádùn kékeré wa. Àwa ṣe kékeré lẹ́kọ̀ọ́, ọmọ pópó àgùdà la wà. Àwa ṣe kékeré lẹ́kọ̀ọ́, àdẹ̀gbádùn kékeré wa. Close to Mushin, gbogbo ẹ̀. Ṣé ó ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ ni mà, ó yé wa.
Ẹ wo gbogbo rubbish tí wọ́n ń ṣe.
Ó yé wa mà.
Dùn wá.
Ẹ ṣeun mọ́mì.
Ó bó ṣe wà ní ẹgbẹ́.
Ẹ ṣe mọ́mì, ẹ ṣe gan mà.
Ẹ ká sọ̀rọ̀ gbà.
Ẹ ṣe mọ́mì wa, yes ma. Ẹ jẹ́ kí a máa lọ lé, ṣùgbọ́n mo fẹ́ sọ fẹ́yìn yẹn pé ọ̀rọ̀ Dàróṣà gangan òun là ń gbé bọ̀ ní abala kejì. Ayé gbẹ̀ngbẹ̀ ń bá yín sọ̀rọ̀ kan lọ ńjọ́ ní lórí ọ̀rọ̀ Dàróṣà, ṣe é rántí gbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn béèrè lọ́wọ́ ayé gbẹ̀ngbẹ̀ pé àwọn béèrè àwọn kankan, àwọn kankan wá sọ pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Now, ọ̀rọ̀ yín la máa wá gbé wá fún yín lábala kejì. A sì ní pẹ́ dé, ẹ fún wa ní 40 minutes láti padà wá. Tó ẹ ṣé kò tí ì yí padà?
Màá máa kà á.
Orúkọ mi ò tí ì yí padà.
Màá máa ka 40 minutes yẹn.
Ẹ ó ti tán.
Ẹ máa ka.
Ó yẹ já lọ.
Àwa sàbí a máa kà.
Ló kọ gbogbo sàbẹ.
Pátápátá.
Ayé gbẹ̀ngbẹ̀, olórí àwọn sàbẹ, ẹ já lọlé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti bá a dá sétò, àtẹ̀yin tí ẹ ráyè wọlé, àtẹ̀yin silent listener àti silent watcher la kì í pé ẹ ṣé o. Kó tó dìgbà tàtújọ máa pàdé látàpá bí wọ́n máa kì í pé ire o, ire kàbìtì.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, á tún pàdé lágbára Ọlọ́run. Quadri Hamzat òun náà ló kọ mi, Adétàn o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.